Ẹ kú dédé àsìkò yìí. Èjìrẹ́ Akọ́mọlédè òun lorúkọ mi. Bí ẹ̀yin bá ń wò wá fún ìgbà àkọ́kọ́, mo gbàdúrà pé ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ sì fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Àṣà àti ẹ̀sìn òun ni a pè àkọ́rí ètò yìí. Ẹ má gbàgbé pé kí ẹ bá wa tẹ̀lé ojú òpó yìí, ìyẹn ni pé kí ẹ bá wa follow page yìí, kẹ́ sì bá wa subscribe sí YouTube channel wa ní @ejire.com lórí YouTube, ẹ máa rí ń bẹ̀. Àwọn Yorùbá ní adébíṣẹ́ má ṣe àgbà ọ̀lẹ ni wọ́n. Bí Adébíyẹ̀yìn náà tí ò sí bóun náà ṣe jẹ́ àgbà ọ̀lẹ. Ẹ lónìí, èmi nìkan kọ́ mo wà lórí ètò, mo wà lórí ètò pẹ̀lú àlejò mi ẹ tẹ́ ti mọ̀ tipẹ́tipẹ́. Ọdún ni wọ́n yìí sáà mọ̀ fọlọ́kọ. Àlejò mi, ẹ bá ń dárúkọ yín fáwọn aráalé.
A kí gbogbo àwọn aráalé, a kí gbogbo àwọn tí ó ń wò wá. Orúkọ tèmi ni Olúwakómiyọ Oyèníran.
Olúwakómiyọ Oyèníran. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, mo ní àṣà àti ẹ̀sìn òun ni a pe àkórí ètò yìí. Kí la fètò yìí sọrí? Òun ni pé báwo ni a ṣe lè ṣe àṣà wa tí kò ní dí ẹ̀sìn wa lọ́wọ́, bó o gan la ṣe ṣe ẹ̀sìn wa tí ò ní tako àwọn àṣà wa, tí ò ní ní kọ́nu kọ́ ọ nínú pẹ̀lú àwọn àṣà wa. Kí ni àwọn ẹ̀sìn yìí gan? Kí ni nǹkan tán kó dání? Kí ni nǹkan tán gbà? Ǹjẹ́ àwọn ẹ̀sìn tí à ń ṣe yìí, ǹjẹ́ wọ́n fara mọ́ àṣà wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Àwọn ní ìbéèrè táwọn béèrè lọ́wọ́ àlejò mi pàtàkì. Àmọ́ àlejò mi, ṣé onígbàgbọ́ ni yín ni àbí ẹlẹ́sìn ìmàle?
Onígbàgbọ́ ni mí.
Onígbàgbọ́, ìyẹn ni pé ọmọlẹ́yìn Jésù.
Kristi, bẹ́ẹ̀ ni.
Ọ̀dà gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Jésù, àlejò mi, kí ni à ń pè ní Christianity gangan?
Ohun tí à ń pè ní, bóyá ká bẹ̀rẹ̀ báyìí pẹ̀lú Kristẹni ká tó lọ sí Christianity. Ohun tá à ń pè ní Kristẹni, ó ṣe ní láàánú wípé ọ̀pọ̀ ènìyàn ò mọ ohun tá à ń pè ní Kristẹni. Torí pé èèyàn ń lọ ilé ìjọsìn kò túmọ̀ sí wípé Kristẹni lèèyàn. So Kristẹni òun ni ẹni tí ó gbàgbọ́ nínú ìbí Kristi. Kristẹni òun ni ẹni tí ó gbàgbọ́ nínú iṣẹ́ rẹ̀ nínú ayé. Kristẹni ni ẹni tí ó gbàgbọ́ nínú ìjìyà rẹ̀ àti ikú rẹ̀. Ní ìparí, Kristẹni wá ní ẹni tí ó gbé ìgbé ayé èyí tí Kristi gbé. Nítorí tá bá ní ká wò ó gẹ́gẹ́ bí àlàkalẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run, Ìṣe Àpọ́stélì orí 11 láti ẹsẹ̀ 25 sí 26, Bíbélì sọ fún wa wípé ní Áńtíókù, ibẹ̀ ni a ti kọ́ pè wọ́n ní Kristẹni. Now, ìdí tá a sì fi pè wọ́n ní Kristẹni níbẹ̀ ni wípé ìṣe àti ìwà wọn ó jọ ti Jésù. Torí orúkọ tán pè wọ́n bẹ̀ ni wípé Kristi kéékèèké. So ibẹ̀ ni ẹ̀dà orúkọ Kristẹni yẹn ti jáde. So kì í ṣe wípé níyàn lè wàásù ló jẹ́ kí níyàn ó jẹ́ Kristẹni. Now, kì í ṣe wípé níyàn ń lọ church ló jẹ́ níyàn ó jẹ́ Kristẹni. So èèyàn lè mọ lọ church kí ìgbé ayé Kristi kó mọ́ jáde láyé rẹ̀, irú ẹni yẹn ṣe Kristẹni. Irú ẹni yẹn lè jó nígbàgbọ́. Torí ìyàtọ̀ ń bẹ nínú onígbàgbọ́ àti Kristẹni. Àbí ká sáré wo náà wò ẹ́.
Ẹ já dúró lórí Kristẹni tí à ń béèrè.
Kristẹni.
Ohun tí ẹ ń gbìyànjú àti sọ fún mi ni pé ní ìgbà ayé Jésù àbí kó tó di pé Jésù dé, kò sí nǹkan kan tó ń jẹ́ Kristẹni. Lẹ́yìn ìgbà tí Jésù kú tó jí dìde, tí àwọn ọmọlẹ́yìn wa kó jọ, ìgbà òun la tó ní nǹkan tó ń pè ní Kristẹni, torí pé wọ́n rí i pé ìwà wọn àti ìṣesí wọn ó jọ ìwà tí Kristi gbé nígbà tó wà nílé ayé.
Bó ti rí gangan náà nìyẹn. Nítorí wípé Kristẹni ó wá láti inú orúkọ Kristi. Now, gẹ́gẹ́ bí mo sì ṣe ṣàlàyé lákọ̀ọ́kọ́ fún wa wípé ní Antioch láti kọ́kọ́ pè wọ́n ní Kristi kéékèèké. Now, ẹ ó rí wípé tá a bá wo Ìṣe Àpọ́stélì orí 3, Bíbélì sọ fún wa ní wákàtí àdúrà ní òwúrọ̀, Pétérù òun Jòhánù wọ́n wọnú tẹ́ḿpìlì lọ láti lọ gbàdúrà. Bẹ́ẹ̀ ni wọ́n rí ọkùnrin kan Jẹ́ arọ tán máa ń gbé wá sí ẹnu ọ̀nà dídára. Bíbélì sọ fún wa wípé lẹ́yìn ìgbà tí wọ́n ṣe iṣẹ́ ìwòsàn ìmúláradá fún tán, àwọn olórí ìjọ, àwọn káńsù, wọ́n pè wọ́n wípé, nípasẹ̀ agbára wo àti orúkọ wo lẹ̀yin fi ṣe eléyìí? Ìdáhùn wọn ni wípé nípasẹ̀ orúkọ Jésù Kristi, èyí tí ẹ̀yin kàn mọ́ àgbélébùú ni àwa fi ṣe. Tẹ́ bá wá wo orí kẹrin Ìṣe Àpọ́stélì yẹn, Bíbélì sọ fún wa wípé nígbà tí wọ́n wò wọ́n, verse 13 rẹ̀, ẹsẹ̀ ìkẹtàlá rẹ̀, wípé wọ́n sì wò wọ́n, wọ́n rí ìgboyà Pétérù, wọ́n wá wò wípé àwọn wọ̀nyí wọ́n ti wà pẹ̀lú Jésù. Ẹ rí bẹ́yẹn, àwọn wọ̀nyí wọ́n ti wà pẹ̀lú Jésù. Bọ̀ kì í ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu nìkan ni a gbọ́dọ̀ fi jẹ́ Kìrìsìtẹ́nì. Kódà ojúlówó ohun tí a fi ń pè wá ní Kìrìsìtẹ́nì, òun ló wà nínú ìwé Galatia orí 5 láti ẹsẹ̀ 22 sí 23. Ó ní àwọn wọ̀nyí ní èso ti ẹ̀mí. So ìfẹ́ tí Kristi fi hàn ayé nígbà tó wà láyé, ìgbà tán bá rí lára wa. So mo lè jẹ́ oníwàásù kó mọ̀ ní irúfẹ́ Kristi yẹn, mi ń ṣe Kìrìsìtẹ́nì. Àlàyé mi ti ń yé wa báwọn.
Ó ti yé, ó ti yé.
So bó ṣe rí nìyẹn.
Ọ̀dà, ẹ má jẹ́ ká mọ àkókò púpọ̀, ká mọ̀ sí ní kéékèèké. Ọ̀dà, ǹjẹ́ a wá lè pe Kìrìsìtẹ́nì ní ẹ̀sìn?
Kìrìsìtẹ́nì ò kí ń ṣe ẹ̀sìn, kì í ṣe ẹ̀sìn, ìgbé ayé ni.
Kìrìsìtẹ́nì ò kí ń ṣe ẹ̀sìn.
Christianity ò kí ń ṣe ẹ̀sìn, it's not a religion.
Ìgbé ayé ni.
Ìgbé ayé ni.
Àmọ́ bọ́n bá fẹ́ pè wá, wọ́n ní àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì.
Ẹ ṣe rí, nítorí wípé bí àwọn ènìyàn ti ṣe rí wa àti nítorí wípé maybe so that bóyá kán bá a lè mọ bí wọ́n ṣe mọ categorize wa, apá ibi tí wọ́n kó wa sí, apá ibi tí wọ́n kó wa sí gẹ́gẹ́ bí ẹ̀sìn, òun ni wọ́n fi pè wọ́n ní Kìrìsìtẹ́nì.
Wọ́n ṣe máa pè wọ́n.
But ṣe rí, Christianity èyí tá à ń sọ̀rọ̀ rẹ̀ kì í ṣe ẹ̀sìn. Ẹ̀sìn ó yàtọ̀ sí Christianity. Àwọn tó ń ṣe ẹ̀sìn, wọ́n ti wà kí Jésù tó dé. So a ní Judaism tó ṣe wípé òun ni àwọn ẹ̀sìn tí àwọn Israeli ń ṣe, àwọn Jew tí wọ́n ń ṣe. Bọ̀ ìgbé ayé ni Kristi mú wá fún wa. Kristi ò wá polongo ẹ̀sìn kankan. Kò sí ní tó kan Kristi pẹ̀lú ẹ̀sìn eléyìí àbí ẹ̀sìn ọ̀hún. Ẹ ó rí wípé nígbà tó ń wàásù, ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16, ó ní Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Ó wá wàásù ìfẹ́ Ọlọ́run ni, ó sì wá fi ìgbé ayé rẹ̀ fún wa. Ó wá ń sọ fún wa nínú ìwé Mátíù orí 11 ẹsẹ̀ 29, ó wá ní, ẹ gba àjàgà mi sí ọrùn yín, ẹ wá máa kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ mi, nítorí onínú tútù àti oníwà ìrẹ̀lẹ̀ ni èmi, ẹ̀yin ó rí ìsinmi fún ọkàn yín. Kò sí ibì kankan nínú Bíbélì tẹ́tí lè rí tí Jésù polongo ẹ̀sìn. Kò sí nǹkan tó jẹ́ ẹ̀sìn nínú rẹ̀. Ìgbé ayé ni. Ó mú ìgbé ayé yìí wá fún wa. Ó wá ní gẹ́gẹ́ bí bàbá ti fi rán mi, èmi náà fi rán yín. Òun dẹ̀ ní ìjọ àkọ́kọ́, ìjọ ìbẹ̀rẹ̀, òun làwọn náà gbé lọ́wọ́ tí wọ́n ń ṣe, tí wọ́n fi ń pè wọ́n ní Kristi kékeré. Kì í ṣe nítorí wípé wọ́n ń ṣe ẹ̀sìn kọ́ ẹ̀sìn kọ́. Even àwọn àpọ́stélì ò ṣe ẹ̀sìn. Ìgbé ayé Kristi òun ni wọ́n ń gbé kiri ká. Ìdí ni tí mo fi máa ń sọ wípé Kristẹni kì í ṣe ẹ̀sìn, ìgbé ayé ni.
Ní pé àti ara àbí àti irú ìhùwàsí tí a bá ń wù ni wọ́n ti mọ̀ pé Kìrìsìtẹ́nì leléyìí, kì í ṣe pé torí pé ó kàn ń lọ ilé ìjọsìn lọ́jọ́ Sunday.
Ẹ ó rí wípé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, àwọn ènìyàn tó wà lágbègbè wọn, wọn lè tẹ̀lé wọn lọ ṣọ́ọ̀ṣì nítorí ìhùwàsí wọn, torí wípé wọn ti mọ̀ wípé ìgbé ayé ló yẹ káwọn ó lọ kọ́ ní ṣọ́ọ̀ṣì. Ìgbé ayé Jésù, èyí tá à ń pè ní Kristi, ló yẹ káwọn ó lọ kọ́. Ìgbé ayé yẹn làwa máa fi hàn gbogbo àwọn ènìyàn. Ìgbé ayé yẹn ni ó wàá mọ mú káwọn ènìyàn ó wá máa tẹ̀lé wa wá sí ọ̀dọ̀ Ọlọ́run wa.
Ó dáa, níwọ̀n ìgbà tá a ti mọ ohun tí ń ṣe Kìrìsìtẹ́nì, ẹ jẹ́ ká mọ ohun tí ń ṣe àṣà gangan.
Ok.
Kí ni wọ́n ń pè ní àṣà?
Àṣà. Àṣà, ó túmọ̀ sí ìṣe àti ìhùwàsí àwọn agbègbè kan tàbí agbègbè mìíràn. Bóyá kí n ṣàlàyé báyìí wípé ẹ rí wípé ó ṣòro rọrùn fún wa tí a bá rí àwọn ará abì kan, a lè júwe wọn wípé bóyá láàárín ìṣẹ́jú 2 tẹ́ bá jọ sọ̀rọ̀, ẹ lè sọ wípé ibí ni lágbájá ti wá, nítorí wípé ìsọ̀rọ̀ sí agbègbè yẹn, bí wọ́n ti ṣe máa ń sọ̀rọ̀, ẹni yẹn ti fi hàn. Ẹ rí ìhùwàsí agbègbè kan, ẹ rí tẹ́lòmíì bá wù ú, a ó sọ wípé Àwọn ará bíi nì, nítorí wípé agbègbè kan ló ní ìṣe àti àṣà wọn. Ohun tó mọ̀ ń bí àwa kan nínú nílé wa, ó lè mọ̀ mọ̀ bí àwọn míì nínú. So ìṣe ilé oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, ohun tá à ń pè ní àṣà nìyẹn.
Ó dáa, a jẹ́ pé a lè pe àṣà ní àwọn nǹkan tí gbogbo wa jọ gbà, tí a wá ṣàlẹ́yọ kọ̀ọ̀kan pé nǹkan báyìí la máa ṣe, báyìí la ṣe máa jórúkọ, báyìí la ṣe máa kíra wa, irú ọ̀rọ̀ báyìí báyìí la ṣe máa sọ̀rọ̀.
Ẹ ṣeun sà. Ẹ ṣe rí, mo kí atọ́kùn wa fún ìrànlọ́wọ́ tí wọ́n ṣe láàárín ìṣẹ́jú mélòó kan sìn. Ẹ rí wípé tẹ bá gbọ́ orúkọ àwọn kan, instantly ẹ lè sọ wípé Yorùbá ni ẹni. Ẹ rí wípé tẹ bá gbọ́ orúkọ àwọn kan, ẹ lè sọ wípé àwọn wọ̀nyí, ẹ̀yà báyìí bí iná ti wá. Bẹ́ẹ̀ náà ni ìsọ̀rọ̀ sí, bẹ́ẹ̀ náà ni ìhùwàsí. So àṣà níṣe pẹ̀lú orúkọ, àṣà níṣe pẹ̀lú ìhùwàsí, àṣà níṣe pẹ̀lú bí ènìyàn ti ń ṣe láwùjọ. So ó sò rọrùn nígbà míì, tẹ́ bá wo ẹlòmíì, ẹ lè sọ wípé àwọn ará bíi ibi báyìí ni wọ́n, àwọn ará bíi ibi báyìí ni wọ́n, nítorí àwọn agbègbè kan wọ́n ti jọ gbà wípé báwo ti ṣe máa ṣe nǹkan ní n tí wọ́n ń pè ní àṣà nu. So àwọn agbègbè mìíràn náà sì ní báyìí làwọn ṣe máa ṣe, ohun tí wọ́n ń pè ní àṣà nu. So àṣà oníkálukú wa lè yàtọ̀ síra wọn.
Ó dáa, ẹ jẹ́ ká wá gbà pé ẹ mọ̀ pé nírú ibi tí àwa wà yìí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, a ní àṣà àti ìṣe wa, a sì ní bá a ṣe ń hùwà sí àwọn nǹkan tí gbogbo wa jọ ṣà pé a máa ṣe. Ẹ mọ̀ pé àṣà òun ló di ìṣe.
Bẹ́ẹ̀ ni.
Wípé bá a ń tá àṣà tí àwa ń ṣe, ó wá di ìṣe wa. Ó dáa, kí ni ipò àbí ohun tí Kìrìsìtẹ́nì dúró lórí àṣà ìlú? Ẹ mọ̀ pé Kìrìsìtẹ́nì nísìn kò ń ṣe bíi ẹ̀sìn tí wọ́n ń ṣe nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀. Now, ká wá gbà pé ẹ̀sìn Kìrìsìtẹ́nì wá wọ ilẹ̀ Yorùbá wá, tó sì ní àṣà tí wọ́n ń ṣe nílẹ̀ Yorùbá, kí ni Kìrìsìtẹ́nì dúró lórí? Kí ni stand Kìrìsìtẹ́nì lórí àṣà àti ìṣe ìlú ibi tán ti ń practice ẹ̀sìn yẹn?
Mo kí àwọn tí Ọlọ́run fún ní orí ọ̀fẹ́ tí wọ́n tẹ ilẹ̀ Yorùbá dó. Mo sì dúpẹ́ lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn, nítorí wípé tí ẹ bá rí, ẹ ó rí wípé ọgbọ́n Ọlọ́run ràn wọ́n lọ́wọ́ lórí ọ̀pọ̀lọpọ̀ ohun tí wọ́n ṣàjọ gẹ́gẹ́ bí àṣà wa. Tí a bá wo ọ̀pọ̀ rẹ̀, ẹ rí wípé ó ní ìlànà, ó sì ní ìbámu pẹ̀lú Bíbélì díẹ̀díẹ̀, nítorí wípé kódà mo lè sọ wípé most of nǹkan tí wọ́n ní ká máa ṣe tá a ṣàjọ ní ilẹ̀ Yorùbá, ọ̀pọ̀ rẹ̀ díẹ̀ ó fẹ́ ní ìbámu pẹ̀lú ìgbé ayé èyí tí Kristi tó mú wá fún wa. Ẹ rí i pé mo sọ lẹ́ẹ̀kan, mo fẹ́ tún sọ báyìí wípé a lè sọ wípé Kristẹni ìṣe àṣà kan ni, torí kì í ṣe ẹ̀sìn gẹ́gẹ́ bí mo ti ṣe sọ fún wa lẹ́ẹ̀kan. Now, a wá fẹ́ mú ìṣe àṣà ti Kristi, a wá fẹ́ gbé pẹ̀lú àṣà bí a ti ṣe bí wa, èyí tí àwọn bàbá wa ṣàjọ, bó o wá ni kò ṣe ní sí Kọ́nu-kọ́họ nínú rẹ̀.
gbọ́nù kọ́ ọ nínú.
Now, tí a bá ní ká wò ó dáadáa gẹ́gẹ́ bí ohun tí Kristi gbé wá fún wa, Kristi wá polongo ìfẹ́. Mo sì gbàgbọ́ wípé àṣà wa nílẹ̀ Yorùbá náà fi àyè gba ìfẹ́. Ìdí ni tẹ́ fi rí wípé mo sọ lẹ́ẹ̀kan wípé ó wọnú ara wọn, ó ń jọra wọn dẹ̀dẹ̀ díẹ̀, nítorí wípé ẹni tí ènìyàn bá ní ìfẹ́, ènìyàn ní ní àjọṣepọ̀ pẹ̀lú rẹ̀. Now, tí kò bá sí ìfẹ́ láàárín wa bó ṣe wà ẹ́, ó lè ṣeéṣe kí irú ìjókòó yìí kó mọ́ lè wáyé. Now, so Kristẹni ó polongo ìfẹ́ àti àlàáfíà. Bẹ́ẹ̀ náà ni ohun tí àwọn bàbá wa sàpọ̀ nílẹ̀ Yorùbá, ara wọn náà ni àlàáfíà àti ìfẹ́ wà. Ìdí ni tẹ́ fi rí wípé ilẹ̀ Yorùbá jẹ́ ìlú tó fi àyè gba ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ẹ̀yà láti wá, bóyá láti wá dokòwò, láti wá mọ sokòwò pẹ̀lú wọn ni, tàbí láti wá mọ bá wọn gbé ni. So ọ̀pọ̀ ìṣe wa tí a pè gẹ́gẹ́ bí àṣà wa ní ilẹ̀ Yorùbá, ó ní ìfaramọ́ ọ̀pọ̀ nǹkan tí Kristi kọ́ wa nínú ìṣe àti ìwà rẹ̀. Ṣùgbọ́n bákan náà, nínú gbogbo rẹ̀, ẹ ó rí wípé ó sì kù dẹ̀dẹ̀ díẹ̀ ní ìbámu síra wọn. Ṣùgbọ́n ìṣe wa àti àṣà wa kò yẹ kó máa tako ìgbé ayé èyí tí Kristi mú wá fún wa.
Ohun tí mo lérò tí mo sì gbàgbọ́ ni wípé àṣà wa ní ilẹ̀ Yorùbá, ó pèsè wa sílẹ̀ fún ìgbé ayé èyí tí Kristi mú wá fún wa láti jẹ́ kó rọrùn fún wa láti ṣe.
Mo rí kókó kan nínú ọ̀rọ̀ tí ẹ sọ nígbà tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín. Ẹ ní àṣà àti ìṣe kan ni Kristi ń mú bọ̀ wá fún wa. Gẹ́gẹ́ bí a sì ti mọ̀, agbọ̀ndàn ibi tí a ti bí Kristi, òun ni agbọ̀ndàn ibi tá a lè pè ìlú tá a lè pè ní Ísírẹ́lì. Bí Kristi bá wá ń mú àṣà àti ìṣe láti ibẹ̀, ṣé ẹ̀yin ò rò pé yóò fẹ́ ní kọ́nukọ́ díẹ̀ nínú pẹ̀lú àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá? Ẹ mọ̀ pé ní ilẹ̀ Ísírẹ́lì nísìn, ó ní báwọn ṣe ń ṣe, ó ní bọ́n ṣe ń múra, ó ní bọ́n ṣe ń sọ̀rọ̀, ó ní èdè wọn, ó ní àwọn ìgbé ayé tiwọn. Ṣé irú àṣà wo ni Kristi ń mú bọ̀ gangan? Ṣé àṣà gẹ́gẹ́ bí àwọn olùgbé ará Ísírẹ́lì òun ni Jésù ń mú bọ̀ wá fún àwa tá a wà ní ilẹ̀ Yorùbá, táwa náà ní àṣà àti ìṣe wa, òun ni Jésù mú bọ̀ ni, àbí àṣà ọ̀hún ó yàtọ̀ gédéǹgbé? Ẹ bá wa tàn mọ́lẹ̀ síbẹ̀.
Tá bá wo ìṣe àti ìgbé ayé Kristi, ẹ rí wípé ó yàtọ̀ gédégbé sí ti ibi tí a ti bí. A kàn bí Kristi láti Ísírẹ́lì wá ni. Jésù mú ìṣe àti àṣà ìjọba ọ̀run wá fún wa nínú ayé. Nítorí mo mọ sábà sọ báyìí wípé ìyìn rere pín sí ọ̀nà méjì: ìyìn rere yìí tó ń fúnni ní ìgbàlà àti ìyìn rere ti ìjọba Ọlọ́run. So tí òye méjèèjì yìí bá yé wa, ọ̀kan ní ìyìn rere ti ìgbàlà. Now, ìyẹn ò wá tó ní gbé inú ayé yìí bí wípé kí ènìyàn ó gba ìyìn rere ìjọba Ọlọ́run. Now, Jésù sọ fún wa nínú ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 31. Jésù sọ fún wa wípé ẹni tó ti àti òkè wá, ó ló ju ẹni tó wà láyé yìí lọ. Now, ohun tó ń gbìyànjú àti sọ fún wa, torí tẹ́ bá wo ìgbé ayé Jésù, ẹ rí i pé ó ní ìṣòro pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi tá a ti bí gan, nítorí wípé ohun tó wá polongo yàtọ̀ sí ìṣe wọn níbẹ̀.
Ń ṣe tẹ́lẹ̀.
Tá bá lọ wo ìwé Mátíù orí 5 láti ẹsẹ̀ 40, ẹ rí i pé Jésù bẹ̀rẹ̀ sí ní bá wa sọ̀rọ̀. I think verse 43, that is ẹsẹ̀ 43. Jésù ń bá wa sọ̀rọ̀ ńbẹ̀ wípé ẹ̀yin ti gbọ́ wípé kí ìwọ kó fẹ́ ọ̀rẹ́ rẹ, kí ìwọ sì kórìíra arákùnrin rẹ, meaning that wípé àṣà ti ilẹ̀ Ísírẹ́lì nu. So èmi àti yín báyìí, tá a bá ní ìdọ́rẹ̀ẹ́pọ̀, á fẹ́ràn ara wa, ṣùgbọ́n ọ̀tá mi òun ni màá kórìíra, gẹ́gẹ́ bí ìṣe wọn bẹ̀ wọn nu. Ó ní ṣùgbọ́n èmi sọ fún yín wípé kí ẹ̀yin kó ṣe kíni, kí ẹ̀yin kó fẹ́ ọ̀tá yín. Ẹ rí wípé kì í ṣe àṣà Júù nìyẹn, àṣà ìjọba Ọlọ́run ni oní Jésù ló wá ń kéde fún wọn nínú ayé wípé báyìí ni kẹ́ ṣe máa ṣe, wípé kódà ẹ máa súre fún ẹni tó ń fi yín ré. Ó ní ẹ máa gbàdúrà fún ẹni tó ń ṣe inúnibíni sí yín, ẹni tó ń fi àrùn kan bá yín lò. Kì í ṣe àṣà ti ilẹ̀ Jerúsálẹ́mù, kì í ṣe àṣà ilẹ̀ Ísírẹ́lì, àṣà ti ìjọba ọ̀run ó ní Jésù wá polongo fún wa. Now, ó gba Ísírẹ́lì wá sáyé láti wá ṣe iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ni, kì í ṣe Ísírẹ́lì ló ti wá. The same way bẹ́mi àti yín bá ṣe jí ọmọ Yorùbá yìí, tó bá ṣe wípé ní tòótọ́ Kìrìsìtẹ́nì ni wá, òye wípé a kàn gba ẹ̀yà Yorùbá wáyé, ó gbọ́dọ̀ yé wa, ṣùgbọ́n àti ọ̀dọ̀ Ọlọ́run láti wá. Orin ìjọ wa kan máa ń sọ wípé ẹ lọ́dọ̀ rẹ̀ láti sàn wá, ọ̀dọ̀ rẹ̀ láti sàn wá. So mo gba ìpínlẹ̀ Yorùbá wá sí inú ayé ni, ṣùgbọ́n kì í ṣe ìpínlẹ̀ Yorùbá. So ìṣe Ísírẹ́lì kọ́ ni Jésù wá polongo fún wa. Kì í ṣe wípé ó fẹ́ wá centralize gbogbo owó, fẹ́ wá sọ gbogbo àṣà Ísírẹ́lì, ó wá fẹ́ mandate ẹ̀ fún gbogbo àwa ọmọlẹ́yìn rẹ̀, rárá. Ṣùgbọ́n àṣà ìjọba ọ̀run òun ló gbé wá. Ìdí nìyẹn, nígbà tó ń kọ́ wa bí a ti ń gbàdúrà, ó ní bí wọ́n ti ń ṣe ní ọ̀run, bẹ́ẹ̀ gẹ́lẹ́ ní kíni kàn mọ̀ sí ní ayé. Àṣà tí ìjọba ọ̀run òun ló gbé wá sí ayé wa fún wa.
Ọ̀dà ó tún ní ìbéèrè kan tí mo fẹ́ bi yín léèrè bí báyìí. Ǹjẹ́ Christianity ó fi ààyè gbà wá? Ọ̀dà, kí n sọ pé gẹ́gẹ́ bí nígbà tí mo bá ti gba Jésù ní Olúwa àti Olùgbàlà mi, ǹjẹ́ Kristẹni wá sọ fún mi pé ọ̀dà o, ìṣe àti àṣà ilé yín o, lọ jù ú nù, má ṣe mọ́?
Yes sir.
Ẹ má gbàgbé pé Bíbélì sọ fún wa, ó ní bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, Ó di ẹ̀dá titun. Ohun àtijọ́ ó ti kọjá lọ.
Ẹ kíyèsí.
Ọ̀dà ní ohun àtijọ́ tí wọ́n ń sọ yìí, ṣé àṣà àti ìṣe ilẹ̀ ibi tí a ti bí mi sóhun náà wà ń bẹ̀? Ṣé irú nǹkan tí mò ń ṣe tẹ́lẹ̀ ní irú ibi tá a ti bí mi, ìmúra mi, ìsọ̀rọ̀sí mi, àwọn nǹkan tí wọ́n ń ṣe nílé wa, ṣé ó ti ìyẹn náà ti di àtijọ́ ni? Ṣé Christianity wá parẹ́ ni, àbí Christianity fàyè gba pé kí n máa gba Jésù lólúwa àti olùgbàlà mi, kí n sì máa ṣe àṣà mi gẹ́gẹ́ bọ́n ṣe ń ṣe?
Mo fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìmúra èmi àti yín. Ìmúra yín, táwọn ènìyàn bá rí yín, wọ́n ti mọ̀ wípé ọmọ Yorùbá ni yín.
Bẹ́ẹ̀ni.
Now, mo sì gbàgbọ́ wípé ọmọlẹ́yìn Kristi ni yín. Ẹ ó rí wípé ìmúra yín nígbà tẹ́ gba Jésù kò gba ìmúra ìsọnù kúrò ní ọwọ́ yín, nítorí Jésù wá polongo ìhòhò fún wa. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló jẹ́ kí n sọ níbẹ̀rẹ̀ wípé ìṣe àti àṣà wa nílẹ̀ Yorùbá díẹ̀díẹ̀ mọ́ra wọn, ó fẹ́ jọ mọ́ ohun tí Kristi wá polongo fún wa. Ẹ rí wípé nílẹ̀ Yorùbá, tí ìbá ṣe ìsìn tí ọ̀làjú dé, ẹ rí wípé nílẹ̀ Yorùbá, tí àwọn mọ̀mọ́ wa bá wọ, kó tó di pé wọ́n wọ aṣọ, wọ́n ní kinní kan tán máa ń wọ̀ sínú tó gùn báyìí, mi mọ́ rú.
Tòbí.
Tẹ̀síun ẹ̀sìn sà tòbí, wọ́n kọ́kọ́ wọ̀ sínú kó tó di wípé wọ́n tún rorò lé lórí. Ṣùgbọ́n ẹ rí wípé ńgbà tí ọ̀làjú dé ńsìn ló di wípé àwọn èèyàn rìn òhò. Ṣe ẹ rí wípé àṣà ìwà Yorùbá gan kò gba kéèyàn máa rìn òhò. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni Jésù náà fàyè gbà wípé ká máa rìn òhò. So ìṣe àti àṣà wa, èyí tí Jésù mú wá fún wa, kì í ṣe wípé ó mú àṣà wa ó sọnù rárá. Ohun tó ṣe kọ́hún ìgbésẹ̀ Bíbélì tẹ kóòtì lẹ́ẹ̀kan, ohun tí ẹsẹ̀ Bíbélì yẹn ń sọ fún wa, ó ní ṣe pẹ̀lú ìgbé ayé èyí tí kò dára, tó ní ṣe pẹ̀lú ẹ̀ṣẹ̀, èyí tó ní ṣe pẹ̀lú àìṣòdodo, èyí tó ní ṣe pẹ̀lú àwọn ìwà ìbàjẹ́, bóyá bí wípé kéèyàn máa bọn jalè. Ó wá sọ wípé ohun àtijọ́ ti kọjá lọ, ó ní ṣùgbọ́n kíyèsí, ohun gbogbo di ọ̀tun. Mínìdà wípé lẹ́yìn ìgbà tó jẹ́wọ́ Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ, tó sì gbàgbọ́ nínú àwọn nǹkan tí mo kọ́ kà lẹ́ẹ̀kan yẹn, tó sì ń gbé ìgbé ayé yẹn, ènìyàn ò ní jalè mọ́, torí Jésù ò jalè. Bẹ́ẹ̀ ni àṣà wa nílẹ̀ Yorùbá náà faramọ́ olè jíjà. Kódà tá a bá lọ sí inú májẹ̀mú láéláé, tá a bá lọ wo gbogbo òfin tí Ọlọ́run fún Mósè tó ní kó fún wa, ẹ ó rí wípé ọ̀pọ̀ rẹ̀, lẹ́yìn ẹyọ kan péré báyìí ní tọlọ́run níbẹ̀. Àkọ́kọ́ náà sì ni ìwọ ò gbúdọ̀ ní olú ọlọ́run mìíràn pẹ̀lú mi, èmi nìkan ni kí ìwọ kó máa sìn. Ṣe rí gbogbo ìyókù torí tiwa ni. Ẹ̀sà téèyàn bá jalè tán, bá mú tán, bá gé lápá, sọ́lọ̀ náà gé lápá. So ohun tí Jésù mú wá fún wa kì í ṣe wípé wá pa àṣà wa run, ṣùgbọ́n wá fún wa ní ìgbé ayé bí ọ̀run ti ṣe rí, nítorí gbogbo àwọn wòlíì tó ṣáájú rẹ̀ wá, wọ́n rí Ọlọ́run júwe gẹ́gẹ́ bí Ọlọ́run ti ṣe rí. Ṣùgbọ́n ìgbà tó ń wá wá wá, òun wá júwe bí Ọlọ́run ti rí, wípé Ọlọ́run wa, Ọlọ́run ìfẹ́ ni. Ní tí Jésù wá polongo nìyẹn. Ṣùgbọ́n ṣe ni láàánú lónìí wípé kódà ọ̀pọ̀ àwa tá a la jẹ́ Kìrìsìtẹ́nì, àwa gan ò mọ ìfẹ́ yẹn débi wípé a fi ìfẹ́ yẹn hàn sí ẹlòmíràn.
Ọ̀dà, ṣe rí lórí ìmúra tí ẹ mẹ́nu lé òun, òun náà ni mo yìí tún fẹ́ sọ̀rọ̀ lé lórí rẹ̀. Ǹjẹ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ǹjẹ́ ìmúra kan wà tí a kà sí ìmúra àwọn olórìṣà? Torí mo rántí pé lọ́jọ́ kan mo lọ ilé ìjọsìn, mo wá wọ agbádá mi tòkè tilẹ̀. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, mo gẹ fìlà mi lẹ́gbẹ̀ẹ́, mo kó ìlẹ̀kẹ̀ sọ́wọ́, mo fi ìlẹ̀kẹ̀ sọ́rùn, mo wọlé ìjọsìn lọ. Èèyàn kan tó kọ́kọ́ pàdé mi, ah, ó ní àkọ́kọ́ ná, ìgbà wo ni ó gboyè? Oyè wo? Kò yé mi. Ẹnì kejì tún wá sọ̀rọ̀, ah, bóò ló ti wá múra bíi babaláwo báyìí? Kí ni ọ̀hún ó rí bákan lára mi, torí pé ìtí bá ti jẹ́ Kìrìsìtẹ́nì tó nírú ìmúra kan tá a lè mú ni, àbí torí pé a jẹ́ Kìrìsìtẹ́nì, ìmúra tó jẹ́ ìmúra gẹ́gẹ́ bí ìmúra Yorùbá, ṣé a lè mú un mọ́?
Ẹ ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín fún ìbéèrè ńlá tí ẹ béèrè. Ó dẹ̀ jẹ́ ara àwọn ìbéèrè kan tí àwọn kọ̀ọ̀kan náà ti béèrè lọ́wọ́ mi rí, tí Ọlọ́run sì ràn wá lọ́wọ́ láti dá wọn lóhùn níwọ̀nba. Ṣé ẹ rí ọ̀pọ̀ àwọn tí a fi ṣe aṣáájú nínú ilé ìjọsìn wa, òye ìgbé ayé tí Kristi mú wá fún wa kò yé ọ̀pọ̀ tó. Ọ̀pọ̀ wọn, Wọ́n gba ohun tí àwọn ẹ̀yà Western Union tí wọ́n mú wá fún wa gẹ́gẹ́ bí template. Ṣe mọ̀ wípé suit wíwọ̀ kì í ṣe àṣà tiwa nílẹ̀ bí? Now, àwa believe wípé téèyàn bá wọ suit, òun ló ṣe look nice gẹ́gẹ́ bó ṣe yẹ kéèyàn ó rí. Ó wá ń jẹ́ kí a máa ríra wa bí ìgbà wípé àgbéwọ̀n tó àbí ààyè. Ṣe rí ìmúra yín tẹ́ júwe nísìnyìí, ó jẹ́ ìmúra ọlọ́lá ní ní ilẹ̀ Yorùbá.
ilẹ̀ Yorùbá.
Ó jẹ́ ìmúra ìbu ọlá fún tó ṣe wípé gbogbo ibikíbi tẹ́ ẹ bá yọjú sí, wọn gbọ́dọ̀ ṣe yín ní ìwọ̀sí. So ìmúra yẹn wípé ẹ wá wọ agbádá, ẹ lo ìlẹ̀kẹ̀ sí ọwọ́, ìyẹn ò túmọ̀ sí wípé aláwo ni yín, nítorí wípé òye tí à ń ṣe ń sìn kò yí ọ̀pọ̀ àwọn tá a fi ṣe adarí ní gbogbo ibi tó jẹ́ ibi ẹlẹ́sìn. Òun ló fà á tó jó dàbí ìgbà wípé tán bá ti rí ìmúra kan tó dàbí ìgbà wípé ó dàbí ìmúra àwọn bàbá wa nígbà yẹn, wọ́n criticize ẹ̀, tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀, nítorí wípé irú ẹni tó wọṣọ bẹ́ẹ̀ yẹn, ẹ ò mọ ipò rẹ̀, ẹ ò dẹ̀ mọrú orúkọ rẹ̀, bóyá Dégòkè ni, bóyá ọmọ ọba ni. Sáà ní wípé torí wípé wá wọ agbádá, kò gbọdọ̀ wọnú chọ́ọ̀chì mọ́? Rárá. Ẹ jẹ́ kí n ṣàpèjúwe kan. Ní àkókò kan, ní ọjọ́ kan, arábìnrin kan wá sí inú ilé ìjọsìn wa ní ọjọ́ tá à ń wí. Ó wá olùṣọ́ àgùntàn wa kan wá bọ́, àti parí iṣẹ́ ìsìn níjọ́ tá à ń sọ yìí. So ìmúra rẹ̀ ó ṣe bákan díẹ̀, ó fẹ́ dàbí tàwọn ọmọ onínàbì. Now, ìgbà tọmọbìnrin dé, àwọn asọ́nà wa ò fẹ́ kí ó wọlé, but mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé mo wà nítòsí church ńjọ́ yẹn, and òye tí ìjọ dúró fún níwọ̀nba, Ọlọ́run ní pé kó yé mi. So wọ́n fẹ́ mọ́ lé lọ wípé kò gbọ́dọ̀ wọlé mọ́. Á ní àá, téèyàn bá ń bọ̀ láti ibi ẹrẹ̀, ibo náà ti máa ń tẹ́wọ́ gbà? Ibi ìwẹ̀nùmọ́ ni church sì níbi tán ti máa ń wẹ̀ ní mọ́. Ó yá, wọlé. So some of them níjọ́ yẹn, ọ̀pọ̀ wọn ní ẹ á darúkọ rẹ o, wípé ìwọ lọ jí ó wọlé o. Mo ní ẹ fi sọ account mi wípé mi mo jí ó wọlé. To the glory of God, lónìí, ọmọ tí mò ń sọ̀rọ̀ rẹ̀ wà lára àwọn ọmọ tó ṣe wípé ọwọ́ mi, Ọlọ́run ti ọwọ́ mi sọ di ènìyàn pàtàkì láwùjọ padà, nítorí wípé kíni? Mo nawọ́ ìfẹ́ tí Kristi yọ̀ǹda fún èmi náà, torí ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 8 sọ fún wa wípé ó ní nígbà tí àwa gan jẹ́ ẹlẹ́ṣẹ̀, ó ní Kristi kú fún wa. So ẹ wo orú ìfẹ́ tó fi gbà wá. So the same ìfẹ́ yẹn náà ló wá fẹ́ káwa náà mọ̀ gbé fún àwọn ènìyàn. Now, òye tí òye ọ̀pọ̀ ní ni mo fẹ́ ṣàlàyé yẹn nítorí àkókò mi, ni wípé tí ènìyàn bá tiẹ̀ wọṣọ bákan tó bá wọlé ìjọ wa, ẹ jẹ́ kó wọlé. Tó bá ṣe wípé ní tòótọ́ ẹ̀kọ́ tó yè kooro ó wà nínú ìjọ yẹn, ẹ̀kọ́ yẹn gbọ́dọ̀ lè yí irú ẹni bẹ́ẹ̀ padà. Gbogbo bí irú ìmúra rẹ̀ ṣe lè wò ó ní àbùdí tó, tí ẹ̀kọ́ tó yè kooro bá wà, kò yẹ kó lo Sunday 3 nínú ìjọ yẹn kí ìhùwàsí rẹ̀ kó má yí padà.
Ó dáa, àlàyé yín ó yé mi. Ìyẹn ni pé wípé o jẹ́ Kìrìsìtẹ́nì kò sọ pé kó o má múra gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Tó o bá gẹ fìlà, tó o lo ìlẹ̀kẹ̀, ìyẹn ò sọ pé o múra bí aláwo, kò sì sọ pé o ti tàpá sí òfin Kìrìsìtẹ́nì. Ó dáa, mo rò pé àwọn aráalé àwọn náà ti ń gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ sọ. Ìbéèrè mi tó tún kù òun ni pé nípa gẹ́gẹ́ bí ẹ̀sìn Kìrìsìtẹ́nì, kí ni position Kìrìsìtẹ́nì pẹ̀lú ìṣègùn, àbí kí n sọ pé ìwòsàn? Ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí Yorùbá, ibi tá a sì ti bára wa yìí, Yorùbá gbàgbọ́ nínú ewé àti egbò, wípé ẹ mú ewé báyìí, ẹ mú ewé báyìí, ẹ gbó pọ̀, béèyàn bá ń wúkọ́, bó bá mú làárọ̀, bó mú lálẹ́, yóò rí ìwòsàn. Àbí bóyá bí ejò wá bùyàn jẹ, wọ́n ní ẹ sín gbẹ́rẹ́ mẹ́ta sí ojú rẹ̀, ẹ mú kíní atare, ẹ fi sí i lórí, oró rẹ̀ ó lọ. Kí ni position Christian ní àgbọ̀ndàn bẹ̀rùn? Ǹjẹ́ ẹ mọ̀ pé kí Kristi tó dé àbí kí Kristẹni tó dé sílẹ̀ Yorùbá, òun ni wọ́n ti ń lorú method yìí, tí ó sì jẹ́ pé ó ń ṣiṣẹ́ fún wọn. Now, nígbà tí Kìrìsìtẹ́nì wá délẹ̀ Yorùbá, tí gbogbo wa gba Jésù ní Olúwa àti Olùgbàlà wa, ǹjẹ́ kínní yìí a lè ṣe àbí a lè ṣe mọ́? Ipò wo gan ni Kìrìsìtẹ́nì gbé wa sí lórí rẹ̀?
Mo kí atọ́kùn wa fún ìbéèrè ńlá ẹ̀, and it's a controversial question tó ṣe wípé ó gba orí ọ̀fẹ́ Ọlọ́run àti ọgbọ́n Ọlọ́run dáadáa, nítorí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, side kan báyìí ni wọ́n máa ń wò, and a ní ìfarabalẹ̀ láti jòkó láti wò wípé kí ni Jésù fúnra lára rẹ̀ tí ó dúró fún. Mo fẹ́ bẹ̀rẹ̀ láti ìwé àkọ́kọ́ tó wà nínú Bíbélì tá a pè ní ìwé Genesis. Ẹ ó rí wípé ohun gbogbo tí ènìyàn nílò pátápátá fún ìgbé ayé ìrọ̀rùn, òun ni Ọlọ́run kọ́kọ́ dá. Ọlọ́run rí wípé gbogbo ẹ̀ ṣókùnkùn, ó dá ìmọ́lẹ̀. Lẹ́yìn ìgbà tó dá ìmọ́lẹ̀, Ọlọ́run rí wípé gbogbo ẹ̀ ó kàn sàsán omi ni. Bíbélì sọ fún wa wípé Ọlọ́run pààlà sáàárín omi àti ohun ilẹ̀. Ó ní wípé kí ilẹ̀ kó jáde láàárín omi. So àwọn omi kan padà sí òkè, àwọn kan wà nínú ìsàlẹ̀. Ibẹ̀ láti rí abala wípé odò wà ní ọ̀tọ̀, nǹkan kan, ilẹ̀ gbígbẹ, iyanrìn tí ènìyàn ó mọ rìn lórí rẹ̀ ó wà, nítorí àwa ò kí ń ṣẹja tí gbogbo wo bá mọ lúwẹ̀ẹ́ nínú omi. Now, lẹ́yìn ìgbà yẹn, Bíbélì sọ fún wa wípé Ọlọ́run dá igi, Ọlọ́run dá àwọn ewébẹ̀, bẹ́ẹ̀ lọ́lọ́run sì dá àwọn ẹran sí oríṣiríṣi ní inú igbó. Ẹ ó wá rí wípé ohun gbogbo wọ̀nyí lọ́lọ́run kọ́kọ́ dá kó tó di wípé ó dá àwa èèyàn, nítorí wípé ó dá wọn fún lílò wa. Tí a bá wá lọ wo Genesis chapter 2 dáadáa, lẹ́yìn ìgbà tí Ọlọ́run dá àwọn ènìyàn tán, ẹ rí i pé Ọlọ́run wá sọ fún wọn wípé àwọn nǹkan wọ̀nyí ni yóò máa jẹ́ oúnjẹ fún yín. Now, ọ̀pọ̀ àwọn tí wọ́n ń sọ bẹ́ẹ̀, wọ́n ń jẹ ewúro àbí wọ́n ń jẹ ewúro, wọ́n fi ń sebẹ̀ àbí wọ́n fi sebẹ̀? Now, ibi tí mo fẹ́ lọ ní ni wípé gẹ́gẹ́ bí àwọn bàbá wa, ẹ rí wípé tí inú bá ń rùn yẹn, wọ́n ní wípé kán gbo ewúro díẹ̀, kán gbó kó mú, tó bá ti mú. Now, oògùn òyìnbó èyí tí a lọ ń rà, ẹ má gbàgbé wípé àwọn ewé wọ̀nyí náà ni wọ́n fi ṣe o. Ṣùgbọ́n nítorí wípé a mọ ohun tí àwọn òyìnbó ṣe sí, wọ́n kàn gbé wá fún wa as red made, and aṣọ gbà wọ́n gbọ́ gẹ́gẹ́ bí Ọlọ́run. A rí wọn wípé ènìyàn ni wá, torí especially mo máa ń sọ eléyìí sí àwa tá wà nílẹ̀ adúláwọ̀ wípé a ríra wa bí second class citizen, àìríra wa bí ìgbà pọ́lọ́ ń dá wa pé ìdínú ta fi gbàgbọ́ nínú òyìnbó ju ara wa lọ. Now, ewúro yẹn lòyìnbó lọ process, tóyìnbó yẹn dẹ̀ fi ṣe oògùn tí ó ń kí ọ inú rírun. Àwọn bàbá wa sì sọ fún wa wípé tí n bá ti gbó, tí n bá ti mú, ara mi ò yá. A dẹ̀ ṣe several times. Mo rántí ọdún kan tí ọmọ cousin mi kan tídìí rẹ̀ ń yọ, àgbo náà ni wọ́n ṣe fún tídìí rẹ̀ ò fi yọ mọ́. Tá a bá lọ hospital, oògùn náà ni wọ́n kọ fún wa, ọ̀kan fún lábẹ́rẹ́. Ohun gbogbo tó wá jẹ́ abẹ́rẹ́ yìí àti oògùn yìí, ibo ni wọ́n ti mú wá? Ibi ẹyọ kan tí mo lè go against lórí lílò ewé wa gẹ́gẹ́ bí, torí bí jẹ̀dí bá mú mi, mo máa ń gbo ewúro àti efinrin. Ìdí tí òjé mi ò takò mò ń sọ fún yín yìí o. Now, tí n bá ti rí wípé mo ti jẹ ìjẹkújẹ tó pọ̀ díẹ̀, màá gbo ewúro àti efinrin, màá mú. Sẹ́rí ibì kan tí mo ti lè takò ó ní ìgbà tí wọ́n bá ní tó bá ti já ewé yìí, ó yá, pé nǹkan báyìí, pé nǹkan báyìí, pé nǹkan báyìí sí, pé gbólóhùn báyìí sí. Ìyẹn nìkan ni mo lè takò, nítorí Bíbélì sọ fún wa wípé a ti fún wa ní orúkọ kan èyí tó ju gbogbo orúkọ lọ. So tó bá ti wá di wípé irú ọ̀fọ̀ báyìí ni kí n ṣe máa pa sí, ìyẹn ni mo lè mọ̀ ṣe. Ṣùgbọ́n mo lè gbó ewúro wípé lórúkọ Jésù, jẹ́ kí ewúro yìí kó ṣiṣẹ́. Kódà àwọn ohun tó ń tọ́jú ènìyàn nímọ̀ èbó, àṣà wọn ni wípé "We cares, God heals." Àṣà wọn nìyẹn. Wọ́n ní "We care, but God is the one that heals." So meaning that pé tí n bá gbó ewúro gan, mo sì gbọ́dọ̀ lè sọ wípé Ọlọ́run, jẹ́ kí ewúro yìí jẹ́ kó bá mi lára mu, nítorí èèyàn lè lò kó gbòdì lára ẹni. So ibi tí mo ti lè tako lílò àwọn nǹkan wọn ìmọ̀ yẹn, òní tó bá ti di wípé ó yá, pé ègèdè báyìí sí, ó yá, pa orúkọ báyìí, pé nǹkan báyìí, nítorí wípé mi ì mọrú májẹ̀mú tó ń bẹ pẹ̀lú orúkọ tẹ́ni pé kí n pè yẹn. Ṣùgbọ́n tó bá ti ṣe wípé wọ́n sọ wípé orí ń fọ́yàn, mo rántí mi, mo lè mọ́ gbàgbé ewé yẹn mọ́. I think I remembered wípé one of my friend, gbàtà wà ní secondary school, ó sọ wípé òun ní ulcer. Ewé ni daddy mi ní, ó ṣeré wálé wá ń jọ yẹn ni daddy mi ní kó ó yá já ewé.
Ṣé kò ṣe ewé gbúre?
Mi ò tiẹ̀ wá rántí orúkọ rẹ̀. Ewé yẹn wẹ́wẹ́wẹ́wẹ́ báyìí náà ni pé kó jáńjọ yẹn, kó gbó, kó gbó, kó mi ẹ̀ jáde, pé kó mọ̀ mú. And to the glory of God, the guy is still alive today. Kò gbọ́n pa rẹ̀ mọ́. Ó dò wá mọ́ ń dùn mí because lẹ́yìn ìgbà yẹn, mo mọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó wá ń bá mi wípé àwọn ní Ọgbẹ́ inú, àbí ọgbẹ́ inú náà kọ́ ni wọ́n ń pè?
Bẹ́ẹ̀ni, ọgbẹ́ inú ni.
Wípé òun ní ọgbẹ́ inú. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́ tó fún wa. À ń gbàdúrà fáwọn míì, wọ́n ń wòsàn bọ̀. Nígbà tọ́lọ́run ti provide àwọn nǹkan kọ̀ọ̀kan, tá a bá lọ wo Bíbélì, ó sọ fún wa wípé gbogbo nǹkan wọ̀nyí, ó wà fún ìwòsàn orílẹ̀-èdè, is for the healing of the nation. But lílò rẹ̀ tí àwọn ènìyàn sọ di bàbàrà, àbí àṣìlò àti àìmọ́lò, misuse and abuse, that is the only place tá a lè sọ̀rọ̀ lé lórí. Ọ̀ tó bá ti di wípé ó yá, bẹ̀rẹ̀ sí ní sọ pé níta bá wí fọ́gbọ́ lọ gbọ́ngbọ́, things like that, ìyẹn nìkan ni mo lè go against gẹ́gẹ́ bí Kristẹni.
Àlàyé yín ó yé mi dáadáa. Eléyìí tó wá ń túmọ̀ sí pé ká lo ewé àti egbò, Kìrìsìtẹ́nì ò takò bí ò bá lógèdè nínú.
Ẹni tí ò bá ti lógèdè inú.
Ẹ mọ̀ pé àwọn òyìnbó máa ń sọ pé bí ìfẹ́ sọ òyìnbó púpọ̀ wípé bí èèyàn ò bá mọ lílo nǹkan, ìlòkulò rẹ̀ dandan ni yóò wáyé. Ǹjẹ́ bóyá torí pé ẹ̀yin oníwàásù àbí ẹ̀yin pásítọ̀ ẹ̀ ṣe ìwádìí lórí pé ókè o, kí ni nǹkan tí wọ́n ń sọ ilẹ̀ fi takò, àbí nǹkan tí wọ́n ń sọ ọ̀hún, ó mi mọ̀ bí mo ṣe fẹ́ ṣé a rí bí ó wà demonic ni àbí kò yẹ?
Ṣe rí, òun náà ni mo fi sọ fún wa wípé Ọlọ́run má jẹ́ kí iye wa kó ra. Mo sì gbà á ládùúrà kí gbogbo ẹni tó ń gbọ́ mi lé náà kí wọ́n sàmì àdúrà yín ìyẹn wípé iye wa ò ní ra. Ṣé mọ̀ wípé wọ́n ń ṣe Chinese tea wá fún wa? Ṣé mọ̀ wípé ọ̀pọ̀ rẹ̀, ewé nǹkan kan náà ni wọ́n fi ṣe? A dẹ̀ lè rà. Wọ́n dẹ̀ ń sọ fún wa wípé ó ń cure diabetes, ó ń cure gbogbo ẹ̀. Ṣé kìí ṣe ewé nílùú wọn ni wọ́n já tí wọ́n lò tí wọ́n fi ṣe ni? So meaning that wípé tọ́lọ́run bá fún àwọn kan ní ọgbọ́n bíi ti Bezalel, tó ṣe wípé wọ́n lè ṣe ìwádìí nípa ewé, tí wọ́n lè ṣe ìwádìí nípa wípé igi báyìí tẹ́nìyàn bá já, dóngóyàrò tẹ́nìyàn bá já, ó lè ṣe ìwòsàn nǹkan báyìí. Ẹ sà, kí ni ìdààmú tẹ́nìyàn ó mọ̀ dààmú ara ẹni? Ṣebí àwọn onímọ̀ ìṣègùn tèbó yìí, ṣebí ìwádìí náà làwọn náà ń ṣe tí wọ́n fi ń wo nǹkan tí ó ń wo nísàn? Ó ṣe ní láàánú wípé ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, wọ́n ń kú ikú àgọ̀, wọ́n dẹ̀ ń kú ikú àìní òye, nítorí wípé wọ́n dàbí àwọn ará Berea tí wọ́n ń jòkó ti ọ̀rọ̀ Ọlọ́run láti wò lẹ́sẹsẹ. Ẹ̀sà, Bíbélì sọ fún wa ní àkókò kan, I think Exodus chapter 15, wípé odò kan wà pé ní Mara, odò yẹn korò, àwọn ọmọ Ísírẹ́lì ò rí i mu. Ẹ má gbàgbé wípé igi kan lọ̀gá ògo sọ fún Mósè wípé kó tì bọ omi yẹn. Ṣé Mósè ò ní agbára àti gbàdúrà kí omi yẹn ó sì dùn ni? Ó lè gbàdúrà kómi yẹn ó dùn, but instruction tó wá fún lákòókò yẹn ni wípé nǹkan báyìí ni kó ṣe. Ó sì wá igi yẹn, ó sì tì í bo omi yẹn, ìkorò omi yẹn dẹ̀ di adùn. Exodus chapter 15, àwọn ènìyàn lè lọ kà á nílé. So ọ̀rọ̀ Ọlọ́run là ń gbé kalẹ̀ tí a jọ ń wò yìí níbí. Mo lè bẹ̀rẹ̀ sí ní ṣàkàwé ní oríṣiríṣi nínú Bíbélì. Bíbélì sọ fún wa wípé ní àkókò kan náà, Bíbélì sọ fún wa wípé ìtẹ̀dó ìlú kan wà, ó dára, ó ní ṣùgbọ́n ó sun kíkorò. Kí ló dé tí wòlíì Olúwa ò ṣe gbàdúrà tó fi sọ wípé ẹ lọ wá iyọ̀ àti ìkòkò wá fún mi? So nílò kósẹ̀ tó fi iyọ̀ sí àwòtán odò yẹn ni. Bọ̀ ìgbà mìíràn wà tó ṣe wípé tí Ọlọ́run bá ti fún àwọn kan ní ọgbọ́n láti ṣe ìwádìí nǹkan, a mọ̀ wípé ìwòsàn nípa nǹkan bẹ́ẹ̀ lọ́lọ́run pèsè fún wa at that particular time. Now, àwọn mìíràn wà tí orí ọ̀fẹ́ àti ìgbàgbọ́ wọn lè gbé, àwọn mìíràn sì wà tó ṣe wípé orí ọ̀fẹ́ àti ìgbàgbọ́ wọn ò gbé, ṣùgbọ́n nítorí wípé wọ́n sọ gbàgbọ́ nínú olùṣọ́ àgùntàn wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ láti pàdánù. Ọ̀pọ̀lọpọ̀ olùṣọ́ àgùntàn ti ti ọmọ ìjọ rẹ̀ sí kòtò lórí irú nǹkan tí à ń sọ yìí, wípé pásítọ̀ sàsọ wípé a gbọ́dọ̀ lo kankan ju paracetamol lọ. Ṣe mọ̀ wípé àwọn ìjọ kan nígbà kan wọn yìí lóògùn? Ọlọ́run ló mọ iye ẹ̀mí tó ti kú, kódẹ̀ tó wá di wípé wọ́n tún padà jáde wípé ẹ lè máa lògùn.
Ẹ lè máa lògùn.
Ẹjọ́ àwọn tó ti kú ń kọ́, kí là á ṣe sọ̀rọ̀ wọn?
Ibi ilé ìtẹ̀ sọ tẹ́ ẹ̀ parọ́, ó mú mi rántí ọ̀rọ̀ kan tó jà lórí ayélujára láìpẹ́ yìí, tí ọmọ kan tó mu oògùn olóró, bóyá bí wọ́n fẹ́ initiate ní secondary school, tó wá mu oògùn olóró. Instead tí wọ́n fi gbé ọmọ lọ sí hospital àbí kán lọ lo aporó fún, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Wọ́n gbàdúrà títí tọmọ yìí fi gbẹ́mìí mì. Nígbà tí Ọlọ́run sì ti pèsè pé táwọn bàbá wa ti ní aporó, bẹ́ẹ̀ bá rí gan ẹ̀pà àjẹ̀bú wà, Tẹ́gbẹ́ bínú bá ń rún, bọ́ ọ bá níkọ́, bọ́ ọ bá ti kan sẹ́nu, yóò lọ. Lélẹ̀ tó ń túmọ̀ sí tẹ̀ ń sọ ni pé bí òye àti ọgbọ́n tí Ọlọ́run ti fún àwọn bàbá wa tán ti la àwọn nǹkan kan kalẹ̀ fún ìwòsàn tí wọ́n sì ń lò ó, tó sì ń ṣiṣẹ́. Àmọ́ bóyá ẹ jẹ́ ká wò báyìí, ẹ sọ̀rọ̀ nípa àwọn Chinese tea. Ìjẹ́ àmọ̀ pé bóyá àwọn wọ́n ti pe ògèdè sí Chinese tea yẹn?
Ibi tí mò ń lọ náà nù, atọ́kùn, wípé ọ̀pọ̀ àwọn èèyàn ń ra Chinese tea, wọn mọrú incantation tí wọ́n ti pè sí, nítorí wípé tán bá ń sọ̀rọ̀ nípa àwọn ìlú tó ṣẹbọ, a kí wọn kú iṣẹ́ lọ́dọ̀ wọn ju ti ọ̀dọ̀ wa ń bì í lọ. Now, àwọn tí àmọ́rú tí wọ́n fi ṣe bọ̀ àsán wípé wá láti òkè òkun, àwa lérò wípé ohun tó dára ni. Ǹjẹ́ ẹ mọ̀ wípé ọ̀pọ̀ olùṣọ́ àgùntàn ni wọ́n nírú àwọn tíì nílé? Ǹjẹ́ ẹ mọ̀ wípé ọ̀pọ̀ àwọn adarí wa ní inú ẹ̀sìn òun ni wọ́n nírú àwọn supplement yìí nínú ilé tí wọ́n ń lò ó, táwọn sì ń lò ó, àwọn sì ń sọ fún yín wípé má tọ́jú ara rẹ pẹ̀lú ewúro, táwọn bàbá wa ti ṣèwádìí lórí rẹ̀ tán mọ̀ wípé ó máa ń gbani lọ́wọ́ jẹ̀dí? Wọ́n ti ṣèwádìí lórí efinrin, wọ́n mọṣẹ́ tó lè ṣe. Ẹ ó rí wípé àwọn bàbá wa, they live healthy more than our generation. Kí dẹ̀ ni ìdí? Nítorí wípé àwọn mọ àwọn nǹkan tó ṣe wípé wọ́n gbọ́dọ̀ jẹ tí yóò ràn wọ́n lọ́wọ́. Mo gbọ́ interview arábìnrin kan pẹ̀lú one of our dear pastor, Pastor Femi Lazarus. The woman said that wípé òun fi oúnjẹ jíjẹ, òun fi correct autism lára ọmọ.
Autism?
Yes, oúnjẹ jíjẹ. So nípa wípé eléyìí ni kọ́ ọmọ yìí ó máa jẹ, nǹkan báyìí ni kọ́ ọmọ yìí ó máa jẹ, ọmọ yẹn dẹ̀ wà cure of that thing. Ẹ wá wo iye ọmọ tá à ń lay hand lé lórí rẹ̀. Mi sọ wípé ìgbọ́wọ́lé ò dára. Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ rẹ̀ títí di àkókò yìí, ó fún wa, a dẹ̀ ń gbàdúrà, ara wọn sì ń yá. But gbogbo ẹ̀ náà kọ́ ni wọ́n lè ní ó lè ṣe wípé yóò súnmọ́ tòsí wa. Níwọ̀n ìgbà míì tọ́lọ́run dẹ̀ ti pèsè àwọn nǹkan mìíràn lẹ̀, bí àwọn nǹkan tí a dárúkọ ń sìn. Kí ni nǹkan tó wà nínú rẹ̀? Tí ènìyàn bá mu poison ní ìgbà ayé àwọn bàbá wa, epo ni wọ́n rọ̀ sí lẹ́nu, yóò dẹ̀ neutralize ẹ̀.
wọ́n rò
Àwa tá a jòkó wájú yín àti mú rí, and at the end of the day, epo náà mú wa náà fún wa mú, débi wípé ara àwọn bàbá mi kan nígbà yẹn, ó sì lórúkọ tó máa ń pè mí títí dìsìn wípé mupomupo, torí epo ni wọ́n náà rọ sí mi lẹ́nu tán fi kí ọ rẹ̀.
Àmọ́ bẹ́ẹ̀ bá gbépo, bọ́n bá pẹ́ ọmọ kan gìrì gbé ní ìsìn ní ilé ìjọsìn, ẹ gbépo wá, wọ́n ní, "Ah, kí ló dé láì ṣèṣù?"
Sẹ́rẹ́ mi, èyí tèmi mọ sábà sọ ni wípé Ọlọ́run ràn wá lọ́wọ́ láti retrieve ọmọ kan lọ́wọ́ ikú recently, and instantly ohun tí mo sọ fún wọn ni wípé ó yá, ẹ máa gbé lọ ilé ìwòsàn. Ọlọ́run ti fún wa ní orí ọ̀fẹ́ àti gbàdúrà fún Ọlọ́run dẹ̀ ti ní pé kó resuscitate padà sáyé.
Sáyé.
Lẹ́yìn ìgbà tó sì jí padà sáyé, ó yẹ mọ́ gbé lọ ilé ìwòsàn.
Ẹ máa gbé lọ ilé
Now, tá a bá dé irú ọmọ yẹn mọ́ra, tí a bá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún níbẹ̀ yẹn, a sọ pé àdúrà ò kí ń gbà bọ́. Ẹ wo Ọlọ́run tó fún àwọn kan ní ọgbọ́n.
Ọgbọ́n.
Ẹ jẹ́ kí n ṣàlàyé bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin ará ilé tẹ̀ ń gbọ́ mi, ẹ gbọ́ mi dáadáa. Ǹjẹ́ ẹ mọ̀ wípé Ọlọ́run fi ìran ilé tabernacle tó fẹ́ kọ́ hàn Mósè? Ó sì sọ fún Mósè wípé, "Mósè, ò lè rí ilé ìkọ́ tó o bá fi ti Bẹ́zálẹ́lì ṣe." Bẹ́zálẹ́lì kọ́ la fi ìran ilé fún, ṣùgbọ́n Bẹ́zálẹ́lì ní ọgbọ́n láti ṣiṣẹ́ lónírúurú iṣẹ́ ọnà. Tẹ́ bá kó yẹ̀pẹ̀ fún ọmọ tí ó fi ṣe, tẹ́ bá gbérin fún ọmọ tí ó fi ṣe, tẹ́ bá gbé wúrà fún ọmọ tí ó fi ṣe, tẹ́ bá gbé ẹdẹ fún, kò sí tí ọmọ tí ó fi dá lára. Na ọ̀pọ̀ wa lé a kàn ń gbé ìran kiri ká, àwọn tí yóò ràn wá lọ́wọ́ àgbà.
A nídìí èèyàn bíi Bezalel.
A nídìí wọn tí wọ́n bá wa ṣe ìwádìí nípa àwọn ewé. Even I was looking for that interview yẹn títí dìsìn wípé irú woman yẹn, a nídìí irú woman yẹn ní medical line ní Nàìjíríà. Kéèyàn sọ wípé òun fi oúnjẹ jíjẹ, wípé nǹkan báyìí ni kọ́ mọ́ ọmọ jẹ without taking drug, wípé ó dẹ̀ fi correct autism lára ọmọ. So ẹ wo orú ọgbọ́n bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run ló fún lọ́gbọ́n. It's not that wípé ó wà genius, Ọlọ́run ló fún ní ọgbọ́n yẹn. Ẹ wo orú ìgbà tí Ebola àti coronavirus, Ọlọ́run ló fún àwọn kan ní ọgbọ́n tán fi kí ọ̀rẹ́. So kò yẹ ká mọ wò bí ìgbà wípé àwọn pásítọ̀, àwọn olùṣọ́ àgùntàn nìkan lọ́lọ́run lò. Rárá, àwọn tó wà ní ilé ìmọ̀ ìṣègùn, Ọlọ́run ń lò wọ́n. Àwọn bàbá wa tí wọ́n mọ ọ̀nà tẹ́nìyàn fi ń bọ́ lọ́wọ́ nǹkan báyìí, Ọlọ́run náà ló ń lò wọ́n. Bọ́ ibi ẹyọ kan Tèmi ò ní fọwọ́ sí ohun tó bá ti ń di wípé àmọ́ pègèdè ń bá wí fọ́gbọ́ òun lọ gbọ́ ń gbọ́ tó rà ti fún mi ní orúkọ kan. So tí n bá mú ewúro lọ́wọ́, mo lè sọ wípé lórúkọ Jésù, jẹ́ kí ewúro yìí kó bára mu. Mo lè mú efinrin lọ́wọ́, kí ní lórúkọ Jésù, jẹ́ kó bára mu. Tí n bá já ewé dóngóyárò, mo lè mú kí ní lórúkọ Jésù, jẹ́ kó bára mu. Simple.
Ọ̀dà ẹ̀ wò ẹ̀, lórí ọ̀rọ̀ tí à ń bá bọ̀ ọ̀hún, ó dà pé ó ń dùn mọ́ mi ní ìdá ń sọ ni pé bí wọ́n bá sọ pé èèyàn ní ikọ́ fèrè, wọ́n wá ní lọ já ewé pàtàmọ́, lọ já ewé ọ̀mísínmisìn, gbó pẹ̀lú ẹmu, máa mú. Kò sí pé òun wí gbólóhùn kan sí o, wá máa mú láàárọ̀, mú lálẹ́, yóò lọ. Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ó lè mú.
Ah, mo sọ gẹ́gẹ́ bí orí ọ̀fẹ́ tọ́lọ́run fún mi wípé irú ẹni bẹ́ẹ̀ ó lè mú, nígbà tí ò ti ní ọ̀fọ̀ nínú, tí ò sì ti ní ègèdè nínú, ṣèbí kí ara rẹ̀ ó lè yá ni. Ẹ̀sà Jésù Olúwa wa, ẹnìkan wà tí ò ní ojú. Ìgbà tí Jésù ó mú lára dá, tí ó fún ní ojú, Bíbélì sọ fún wa wípé Jésù fọwọ́ rẹ̀ kan ilẹ̀, ó wá kó yẹ̀pẹ̀ jọ, ó fi ṣe amọ̀ sí ojú rẹ̀ báyìí. Ṣé Jésù ò ní orí ọ̀fẹ́ àti gbàdúrà?
Wípé ọyá ìwọ ojú.
Ìwúyà ìwọ ojú, ó yá jáde. Ó ní ìyẹn túmọ̀ sí wípé kì í ṣe ọ̀nà kan lọ́lọ́run máa ń gbà Láti ṣe ìwòsàn àbí láti dá wa lóhùn.
ṣe ìwòsàn.
Èmi máa ń kì í báyìí wípé èmi ni mo ní ọ̀nà kan, ó ní igba ọ̀nà ní Ọlọ́run. So ó lè gba bí iyọ lónìí, kò túmọ̀ sí wípé ibi nìkan ni ó máa gbà yọ. Ó tún lè gba bòmí ìyọ lọ́la. So ìyẹn ò túmọ̀ sí wípé irú ẹni yẹn ó wá ṣẹbọ, nítorí wípé ewé dóngóyárò àbẹ́wé kílẹ̀ dárúkọ lẹ́ẹ̀kan tẹ́nìyẹn lọ já, ewé ọ̀mísìmísìn tẹ́nìyẹn lọ já, ta ló dáa?
Mo dà pé nínú ìwé Ezekiel bóyá 37, ó ní 47, ó ní Èso wọn yóò máa ṣe ìwòsàn.
47 ni. 47 ni. From verse 12, from verse 12.
Ó ní Egbò wọn àti èso wọn yóò máa ṣe
ìwòsàn, ìwòsàn. Ezekiel 47 from verse 12 ló ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn.
Eléyìí tó túmọ̀ sí pé Bíbélì gan fi àyè lẹ̀ fún wa láti lo egbò àti Ewé fún àwọn tó bá mọ lílò rẹ̀.
Ewé.
Kò sí ètò lọ mu poison o, wọ́n wà ní wọ́n ní ẹ máa jáwé àtegbò.
Ẹ ṣeun sà.
Kò sí ètò wà lọ mu poison.
Ìdí nìyẹn tó jẹ́ sáré sọ̀rọ̀ bá àìmọ́lò àti àṣìlò lẹ́ẹ̀kan ṣẹgẹ́tì ẹ̀, torí gbà mìíràn kódà ó wà nínú ìgbé ayé àwa tá a jọ mọ Ọlọ́run náà. Ṣẹ́rí báwọn kan ti ṣe gbé ewé yẹn lọ́wọ́ bíi wípé de wọ́n mọ̀, ó sì dá wọn lójú. Ǹjẹ́ mọ̀ pé the same way náà lọ̀pọ̀ wa náà máa ń gbòòrò lọ́wọ́? A dẹ̀ ti gbàgbé, kódà tí ọ̀pọ̀ wa bá débi tán ti ń ṣe òróró, ọ̀pọ̀ wò ní lo òróró mọ́.
Tẹ̀yìn pé òróró tó gbàdúrà sí anointing oil.
Tẹ̀rí pa anointing oil, ṣùgbọ́n tọ́pọ̀ wa bá débi tán ti manufacture rẹ̀, níbi tán ti manufacture rẹ̀, bóyá àwọn tán manufacture rẹ̀ bọ́n ti ń làágùn tán yan sí ni ni òní wọ́n sì ń rọ̀ sínú.
ni wọ́n dẹ̀ rọ́
So gbogbo àwọn nǹkan tí àwa lérò, so it is just that wípé a gbọ́dọ̀ fi agbára wa àti ìgbẹ́kẹ̀lé wa sínú ohunkóhun ju Ọlọ́run lọ. So ìgbẹ́kẹ̀lé wa gbọ́dọ̀ wà nínú Jésù aláṣepé ìgbàgbọ́ wa.
Ọ̀dà ẹ̀wò, ìbéèrè sì kú bíi méjì àbí bíi mẹ́ta tí n fẹ́ béèrè lọ́wọ́ yín. Àmọ́ lórí ọ̀rọ̀ tá à ń sọ yẹn, ṣé ọ̀rọ̀ Yorùbá ṣó wà demonic? Pé bí mo ṣe ń sọ̀rọ̀, ọ̀rọ̀ Yorùbá ṣó wà demonic?
Bí ẹ lè ṣe àpẹẹrẹ fún mi.
Ẹ mọ̀ pé Yorùbá ló ní àfiwé ẹlẹ́lọ́ọ́, Yorùbá ló ní àfiwé tààrà, Yorùbá ló ní ìfọ̀rọ̀dára. Bí àpẹẹrẹ, ẹ̀ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ ní ìtàn bá ti pè ní bíi tí kò bá ti ṣe pé wọ́n ní ìta bá wí fọ́gbọ́ lọ́gbọ́ ń gbọ́, ìta bá wí fún ọgbọ́ lọ́gbọ́ ń gbọ́. Ìfọ̀rọ̀dára Yorùbá ni. Yorùbá ní nǹkan tó ń pè ní ọfọ̀, ògèdè, Àásán, ó sì ní bọ́n ṣe ń lò ó.
Òwe.
Ní tí mò ń sọ jáde yìí, ọfọ̀ ni. Bí ẹ ṣe ń sọ̀rọ̀ jáde, ọfọ̀ ni. Ọfọ̀ dàbí a dialect word. Àwọn Ìjẹ̀bú náà máa ń pe ọ̀rọ̀ ní ọfọ̀. Ọmọ gbọ́ ń sọfọ̀ ń sọfọ̀. Ọfọ̀ kò ní í ṣe pẹ̀lú pé bọ́ yóò ń pe ògèdè. Ògèdè yàtọ̀, àyájọ́ yàtọ̀. Kírísítẹ́nì náà láyàjọ́ wípé tá a bá sọ pé ní bí o ti ṣe lórí òkè Sinai, wá ṣe bẹ́ẹ̀ lónìí. Òun ni Yorùbá náà máa ń pè láyàjọ́. Adífá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tó ti kọ̀lé ọ̀hún bọ̀ wá sílé ayé, ẹbọ náà ní kó ṣe.
Àwọn náà pe àyájọ́ tiwọn ni. Bí Kírísítẹ́nì ṣe máa sọ pé bó o ṣe ṣe lórí òkè Sinai lọ́jọ́ ọjọ́ sí. Now, ní tí mo wá ń gbìyànjú àti sọ ni, ní Christian, a sọ láti máa sọ ọ̀rọ̀ òyìnbó ju ọ̀rọ̀ Yorùbá lọ, torí pé a wò pé ọ̀rọ̀ Yorùbá ó wà demonic. Bí àpẹẹrẹ, ó yá wa lára láti lo ọ̀rọ̀ sacrifice instead ẹbọ.
Èbó lẹ lò. Tá a bá fẹ́ sọ ní Yorùbá, ẹbọ là á pè é.
Ẹ Púpọ̀ nù wa ò ní fẹ́ pè ní ẹ. Àǹtí wa Tọ́pẹ́ Àlàbí, wọ́n kọrin, wọ́n ní mo dẹbọ, mo dorin, mo dàbọrú, mo dàbọyè. Ẹ wo ọ̀pọ̀ Kírísítẹ́nì tó bá wọn jà.
Ẹ̀yìn torí wípé ọ̀pọ̀ tó bá wọn jà jẹ́ àwọn tí kò ní òye ọ̀rọ̀ Ọlọ́run. Ohun tí Jésù wá yí wá ṣe fún wa, ẹbọ ni.
Ibi tí mò ń lọ gan-an.
Ìwé Róòmù orí 4 ẹsẹ̀ 25, Bíbélì sọ fún wa wípé a dá a sílẹ̀ fún ikú nítorí wa, ó ní a sì jí dìde fún ìdáláre wa. Ohun tí Kristi wá ṣe fún wa ń bẹ̀ yẹn, ìrúbọ ni. Ìrúbọ ni. Bíbélì sọ fún wa wípé ẹni tí a ti fi rúbọ ẹ̀ṣẹ̀ wa. That is what scripture said.
Ẹ fi ara yín fún Ọlọ́run ní ẹbọ
ní ẹbọ ààyè mímọ́. So tẹ́nìyàn ó bá jẹ́ ẹni lílò lọ́wọ́ Ọlọ́run, ìwọ náà ó sọ̀rọ̀ ààrẹ nù sọ́wọ́ Ọlọ́run gẹ́gẹ́ bí ẹbọ. Ẹ sì mọ̀ wípé ẹbọ, kódà mo mọ ṣàlàyé Róòmù tẹ kà ń sìn gẹ́gẹ́ bí wípé ohun gbogbo tá a mọ̀ fi ń ṣẹbọ kì í ṣohun ààyè. Bẹ́ẹ̀ bá fẹ́ fẹ́ ẹran ṣẹbọ, kí lẹ́ ṣe? Ẹ pa á ni. So ìdí nìyẹn tí ò fi lágbára lórí ara rẹ̀. Now, Ọlọ́run wá fẹ́ kí àwọ̀ wá wà láàyè, ṣùgbọ́n ká jẹ́ ẹbọ, meaning that wípé ó ní ó mọ darí gbogbo ìṣiṣẹ́ wa, ìgbésẹ̀ wa, ohun gbogbo tó bá fẹ́ ká ṣe. Now, so tí a bá wá mọ ìtumọ̀ ẹbọ tí Bíbélì ń ṣàlàyé àti ìyí tí ìgbé ayé Kristi mú wá fún wa, sincerely speaking, tán bá ti sọ̀rọ̀ rẹ̀, o ìrònú wo mọ̀ lọ bí wípé wọ́n di ẹrù ẹgbẹ́ lọ etí odò. Ẹ ti get mi? So ìrònú wo mọ̀ lọ bẹ̀. Now, lórí ìbéèrè tẹ kọ́kọ́ béèrè lórí ọ̀rọ̀ wípé ọ̀fọ̀ nǹkan kan ṣe rí ní, ẹ rí i pé mo sọ lẹ́ẹ̀kan wípé ìyìn rere méjì ló wà: ìyìn rere tí ń sọ ní di ọmọ Ọlọ́run, that is the gospel of salvation, àti ìyìn rere ìjọba Ọlọ́run. Now, ohun gbogbo tó máa ń ru Ọlọ́run sókè tí Jésù wá ṣàlàyé fún wa tó máa ń jẹ́ kí àdúrà ó gbà, òun ni ìgbà tẹ́ bá ń fi ọ̀rọ̀ rẹ̀ sí inú àdúrà láti fi gbàdúrà. So meaning that wípé tí n bá fẹ́ gbàdúrà nísìn, mi gbọ́dọ̀ sọ wípé ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ onílẹ̀ ń gbọ́. Ìyẹn túmọ̀ sí wípé mo ti kúrò nínú ìṣe ìjọba Ọlọ́run, mo ti bọ́ sí ìṣe ìjọba bòmíì. So ìṣe ìjọba Ọlọ́run, ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ ni mo gbọ́dọ̀ gbé lọ́wọ́, wípé ohun gbogbo tí n bá ti fi ọwọ́ mi lé yóò mọ ìyọrí sí rere. Now, mo ń try láti rán Ọlọ́run létí ọ̀rọ̀ rẹ̀ toró sọ fún wa wípé òun gbé ọ̀rọ̀ ń ga ju orúkọ òun lọ. So gẹ́gẹ́ bí ọmọ ìjọba ti Ọlọ́run yìí, a wá gbọ́dọ̀ kọ́ àwọn ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí ọ̀nà tí a máa fi gbàdúrà. Ara nǹkan tí Jésù wa kọ́ wa nìyẹn. Tẹ́ bá wo ìwé Lúùkù orí 11, Bíbélì sọ fún wa wípé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tọ̀ wá lẹ́yìn ìgbà tó ń gbàdúrà wípé, "Kọ́ wa bí a ti ń gbàdúrà," nítorí Jòhánù ó kọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ bí a ti ń gbàdúrà. Òun ló wá introduce gbígbàdúrà fún wa wípé nígbà tí ẹ̀yin bá ń gbàdúrà, ẹ̀yin ó mọ̀ wípé Bàbá wa tí ń bẹ ní ọ̀run. Ọ̀pọ̀ ò mọ̀ wípé Ọlọ́run bàbá ló jẹ́. Nínú àjọṣepọ̀ àwa àti Kristi, ibẹ̀ ni ẹ̀mí ìsọdi ọmọ ti bà lé wa lórí láti jẹ́ ọmọ lọ́wọ́ rẹ̀. So àwa gbọ́dọ̀ mọ bí a ti ń gbàdúrà ní ìbámu pẹ̀lú ohun tí ọ̀rọ̀ rẹ̀ sọ. Ohun tí ọ̀rọ̀ rẹ̀ sọ ni wípé àwọn ọmọ kìnìún wọn máa ń ṣaláìní, ebi a sì máa pa wọ́n, ṣùgbọ́n gbogbo àwọn tó bá ti wá Olúwa tán gbẹ́kẹ̀lé Olúwa, wọn kì yóò ṣaláìní ohun tó dára. A jẹ́ wípé bí mo ṣe lè gbọ́dọ̀ gbàdúrà nìyẹn.
Ẹ ọ̀dà, nínú nǹkan tí ẹ mú wá yẹn náà, ẹ mọ̀ pé mo ìfẹ́ ká pẹ́ lórí ọ̀rọ̀ yìí, àmọ́ ọ̀rọ̀ tó gùn ni. Ẹni bí a bá fẹ́ gbàdúrà, a lè sọ pé ọ̀rọ̀ tí òkété bá balẹ̀ sọ òun ni ilẹ̀ ń gbọ́. Bọ́ nínú ọ̀rọ̀ yìí, ó jẹ́ àfiwé ẹlẹ́lọ́ọ́ nínú ọ̀rọ̀ Yorùbá. Kò ń ṣe pé òkété ń bá balẹ̀ sọ ni ilẹ̀ ń gbọ́ o. Àmọ́ ẹ mọ̀ pé bí òkété bá ń walẹ̀, yóò mọ̀ fi ọwọ́ wa ilẹ̀ ọ̀rọ̀.
Ilẹ̀ ó rọ̀ fún ilẹ̀ máa ń rọ̀ fún.
Àwọn Yorùbá wa ti wá ṣe àkíyèsí rẹ̀ pé náà fi wá ń lò pé ọ̀rọ̀ tí òkété bá balẹ̀ sọ nílẹ̀ ń gbọ́. Kò ń ṣe pé òkété ń bá ilẹ̀ sọ̀rọ̀. Àwọn bàbá wa ń lo àfiwé ẹlẹ́lọ́ọ́ níbẹ̀ wọn ni. Now, ibi tí mo wá ń lọ, Nígbà tí ẹ̀ ń sọ̀rọ̀ nísìn, ẹ mọ̀ pé
Ní àfikún láti ràn yín lọ́wọ́, ẹ̀rí pé àwọn bàbá máa ń sọ wípé afẹ́fẹ́ kì í fẹ́ kó mọ́ kan kí oko lára.
Báwa náà bá sì ń gbàdúrà, a máa ń lo ọ̀rọ̀ pé, ah, afẹ́fẹ́ ò ní fẹ́ kó má kan oko lára. Ibikíbi tí lágbájá ọmọ lágbájá bá wà, àdúrà wa yìí kó kàn lára. Ibi tí mò wá ń lọ gangan òun ni ọ̀rọ̀ èmi ló jẹ́ pé ètí ó bá ti tẹ̀lé àbí èyí tó bá ti fẹ́ẹ̀ bá ìlànà ẹ̀sìn wa, àmọ́ mú á wàá dà wọn kan nù gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀. Fún àpẹẹrẹ, tí gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, mo wá dúró sórí orí pulpit, mo wá ní bí o ṣe ń lọ lọ́sẹ̀ yìí, òjò iwájú kì í pa ohun tí ẹ̀yìn kò kí ń pa ìgbín. Bíbí bá ń lọ níwájú, o ò ní bá a, bíbí bá ń bọ̀ lẹ́yìn, kò ní bá ọ. Tí àwọn ọmọ ìjọ bá wá kọ̀ tí wọn ò sàmí tán ní pásítọ̀ pọ̀fọ̀.
Now, ṣe rí, mo dúpẹ́ fún Ọlọ́run fún ìgbé ayé yín, nítorí wípé ẹ̀ ń ṣe ìwádìí lórí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ṣe ríru ń tẹ sọ́ǹsìn bẹ́ẹ̀ ṣe sọ́ǹsìn ni mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní process ẹ̀ wípé báwo ni òjò iwájú
kò ṣe kí ń pa ohun.
Now, in tí mo kọ́kọ́ ń wòye ni wípé kí ló ń jẹ́ ahun? Ẹ béèrè ọmọ mélòó nísìnyí nínú ní generation y ló mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀? But nítorí iṣẹ́ tọ́lọ́run gbélé yín lọ́wọ́, torí iṣẹ́ ìránṣẹ́ kan ní, so nítorí iṣẹ́ tọ́lọ́run gbélé yín lọ́wọ́, ó ń ràn yín lọ́wọ́ láti ṣe ìwádìí lórí àwọn nǹkan kọ̀ọ̀kan. Ẹ sì rí i pé títí dìsìn, some of our mothers, some of our fathers, àwọn èèyàn lè mọ́ sàmí, but kò sí bó ṣe ń gbàdúrà yẹn fún mi tèmi èyí sàmí, because Ọlọ́run sì fi àwọn bàbá àti mọ̀mọ́ tó dàgbà nínú Olúwa kẹ́ mi. So most time tán bá ń gbàdúrà fún mi, ọmọ gbọ́, ọkọ̀ ọba àdàbà kò ní sá ọ lẹ́sẹ̀, ìjáde àti ìwọlé rẹ kò ní bí aráyé nínú. Now, there is a way báwọn ṣe máa ń sọ. Nítòótọ́ ọmọ Ọlọ́run ni wọ́n, but ara rú bí wọ́n ṣe ń gbàdúrà ní àṣà wa nílẹ̀ Yorùbá, ó sì wà ní ẹnu wọn, so a lè criticize wọn. The only thing tí mo lè ṣe ni wípé mo lè ràn wọ́n lọ́wọ́ nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run so that kán bá mọ́ fi ọ̀rọ̀ Ọlọ́run náà kún, and a lè sọ pàdúrà wọn ò gbà nítorí wípé àwa kọ́ ló nídàájọ́. Ọlọ́run tá a sì ń sọ̀rọ̀ rẹ̀ ní, ó ń dáhùn àdúrà based on bí ọkàn kálukú ti ṣe rí ló ṣe ń dáhùn àdúrà. So a lè sọ wípé àdúrà wọn ò gbà, but ìdí tí a fi mo gbàgbọ́ wípé ìdí tí àwọn aṣáájú wa nínú ẹ̀sìn tí wọ́n fi bring irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó ní wípé kí ọkàn wa kó lè máa wà nínú ọ̀rọ̀ Ọlọ́run láti kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run. It's not that wípé wọ́n fẹ́ sọ ọ́ nù yányán, kì í ṣe wípé kò dára, but nítorí wípé kí àwọn ọmọ Ọlọ́run kan lè mọ ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí ọ̀nà tí wọ́n fi ń mọ̀ wípé ẹ̀tọ́ mi ni nǹkan báyìí, ah, kínní báyìí ni mo ṣe lè bá Ọlọ́run sọ̀rọ̀. Ẹ ó rí wípé Bíbélì sọ fún wa nígbà tí Abrahamu fẹ́ lọ rúbọ, I think Genesis chapter 22, Bíbélì sọ fún wa wípé wọ́n ti kó gbogbo nǹkan tí wọ́n nílò. Ísákì ọmọ rẹ̀ wá béèrè lọ́wọ́ rẹ̀ wípé, "Bá mi, ẹran ńkọ́?" Ó ní Olúwa yóò pèsè. Ẹ rí wípé èdè Hébérù wá jáde níbẹ̀ wípé Jehovah Jireh. Now, it is a language of Hebrew, kì í ṣe èdè wa níbí. So èdè tí wá ń bí, ìtumọ̀ rẹ̀ ni Olúwa olùpèsè yóò pèsè. So mí dà pé tí n bá fẹ́ gbàdúrà now, ara àṣà yẹn la wá copy, àṣà tí ì ṣe tiwa. Ẹ ó rí wípé kódà tọ́pọ̀ bá ń wàásù lónìí, àwọn èdè Hébérù yẹn ni wọ́n mọ quote fún wa now láti fi jẹ́ ká mọ̀ wípé bóyá àwọn nímọ̀ jù wá lọ ni àbí nǹkan kan. Ṣùgbọ́n àwa náà lè lo èdè wa wípé Ọlọ́run olùpèsè ní, yóò sì pèsè fún wa.
Èdè Yorùbá tó wuyì, olùpèsè.
Ìyẹn ò dẹ̀ ní wípé kó má pèsè, yóò dẹ̀ pèsè.
Pèsè.
But ẹ rí wípé ibi tí mo ti bẹ̀rẹ̀ náà ni wípé a ríra wa bí ìgbà wípé àpé bí ẹni wípé second class citizen. Mi mọ́ mo ṣe fẹ́ lò ní Yorùbá, ẹ má bínú ẹ̀yin ará lé. A mọ̀ ríra wa bí second class citizen, a mọ̀ ríra wa bí ìgbà wípé àwọn òyìnbó wọ́n pé jù wá lọ. Àrárá dẹ̀ ni Bíbélì sọ fún wa wípé Ọlọ́run yìí kan náà, òun ni sí Hélénì, òun náà sì ní sí Júù, òun náà sì ní sí gbogbo ẹ̀yà. The same God is rich unto everybody.
Ah, tọ́ ẹ ṣeun, ẹ kú ohùn látàárọ̀. Ìbéèrè tó kàn yín lórí ètò táwọn fi kásẹ̀ ńlẹ̀. Nígbà tí ẹ̀yin dárúkọ yín lẹ́ẹ̀kan, ẹ ní Olúwa kó mi yọ Oyèníran. Ọ̀dà, ǹjẹ́ nǹkan kan wà tí à ń pè ní orúkọ Kìrìsìtẹ́nì? That is, is there a Christian name like bíi Joseph, Matthew, Deborah, Sarah, Esther? Ṣé nǹkan kan wà tá à ń pè ní Kristẹni, béèyàn bá bí mi lórúkọ nísìn, tí n bá ní orúkọ mi ní Oyèwọlé Kẹ́hìndé, wọ́n á ní kí lorúkọ Kristẹni yín? Ǹjẹ́ orúkọ Kristẹni wà tá a gbà pé orúkọ yìí orúkọ Kristẹni ni?
According to bí a kà wò gẹ́gẹ́ bí àlàkalẹ̀, biblical name là ń pe orúkọ Bíbélì, orúkọ Bíbélì. So meaning that wípé orúkọ ìdánimọ̀ wípé ẹlẹ́sìn báyìí ni ọ́. Ẹ dẹ̀ rí pé mo ti ṣàpẹẹrẹ lákọ̀ọ́kọ́ wípé kò sí Jésù wá polongo ẹ̀sìn fún wa. So bí mo ṣe ń jẹ́ Olúwa kó mi yọ yìí, ìyẹn ò túmọ̀ sí wípé mi ń jẹ́ ẹni ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Olúwa. Ẹ rí wípé ọ̀pọ̀ èmi náà ní orúkọ Bíbélì tí a pè mí, a pè mí ní Moses. Now, tá a bá wo ìtumọ̀ Moses ní èdè Hébérù, ó túmọ̀ sí ọmọ omi.
Omi fún un tọ́.
Now, tá a bá wá rí ẹnìkan tó bá wá ń jẹ́
Omi fún un tọ́.
Omi fún mi tọ́ nísìn, àmọ́ ní wípé Iyemọja ló fún wọn ní Ló fún wọn ní omi.
Iyemọja ló fún wa lómi.
But a lè embrace irú orúkọ yẹn, Moses.
Mósè. Àwa tako omi fún.
Àwa tako ìyẹn. Ìdí nìyẹn tí mo fẹ́ràn bàbá mi kan nínú Olúwa. Ó ní orúkọ wa, ó ló dára ní tòótọ́, and Ọlọ́run ní nǹkan ṣe pẹ̀lú orúkọ, but sincerely speaking, kò ní nǹkan ṣe pẹ̀lú ìgbàlá wa. À ń fi style pa àṣà wa rẹ́ díẹ̀díẹ̀, à ń fi style pa rẹ́. Kódà mo bẹ̀rẹ̀, mo fi Olúwa kó mi yọ síwájú ju Moses lọ, because mo fẹ́ràn orúkọ yẹn and mo sì gbàgbọ́ wípé orúkọ yẹn ń ṣiṣẹ́ fún mi. Mo sọ nígbàgbọ́ nínú orúkọ yẹn.
Kó mi yọ.
Olúwa kó mi yọ, Olúwa kó mi yọ. Many things, many things, àtèyí tí mo mọ̀, àtèyí tí ó mọ̀, ó kàn sáà máa ń yọ mí ni, ó máa ń yọ mí nínú rẹ̀ ni. Now, so biblical name tí a bá ní, tí a bá ń fúnra wa, bóyá kí n ṣe àpẹẹrẹ rẹ̀ báyìí pé àbúrò mi kan nínú Olúwa ní chọ́ọ̀chì, ó ní ẹ̀wọ̀n fún un ní biblical name kankan, kìnnìkan kìnnìkan ẹ̀ sọ hàn ní fóun lórúkọ ni. Mo ní èyí tó ń jẹ́, ṣé kìí ṣorúkọ ni?
Orúkọ.
Wọ́n ń pè ọ́ lólúwa tó yìn, tí Olúwa ò wá tó yìn, ṣé kò tó kan sára sí?
Yìn lóòótọ́. Ó tó kàn sára.
Ṣe rí gbogbo kinní wọ̀nwọ̀nyí, ibi tó ti wọ́ wá náà ni wípé àmọ́ ẹni tí a jẹ́, a sì gbàgbọ́ nínú ẹni tí a jẹ́. Ìdí nìyẹn tẹ́rí tí ọ̀pọ̀ lè fi yọ orúkọ àbísọ àbórúkọ Yorùbá kúrò, tí ó ló mọ̀ Jezike, tí ó sọ wípé ó mọ̀ jẹ́ bóyá Matthew, tó ló mọ̀ jẹ́ Peter òkúta. Ẹgẹ́ tí nǹkan bẹ́ẹ̀ yẹn. Now, tán bá sì wá pè ọ́ lókúta nílẹ̀ Yorùbá, ó bínú.
Ó bínú.
Ṣùgbọ́n ọlẹ́ lọ́ọ́ mọ̀ jẹ́ òkúta.
Ó mọ̀ jẹ́ Peter.
Peter òkúta.
Peter sí, ìtumọ̀ Peter sí ni òkúta.
Òkúta.
Gẹ́gẹ́ bí Jónà ṣe jẹ́ àdàbà.
O ọ sì wá gbà tán bá sì pè ọ́ ọ bínú.
Wọ́n bá sì pè ọ́ ládàbà nílẹ̀ Yorùbá, Ó bínú.
Ọ fà ké kọrí.
Àmọ́ bá bá pè ọ́ ní Jónà, inú rẹ̀
Inú rẹ̀ ó máa dùn wípé wọ́n pè ọ́. Ó túmọ̀ sí wípé ohun tó yẹ kó ṣẹlẹ̀ sí wa ní ká kọ́kọ́ mọ ẹni tá a jẹ́, ká dẹ̀ mọ ohun tí Kristi mú wá fún wa, wípé ní tó mú wá fún wa kì í ṣe wípé ó wá nìkan yọ Olúwa kó mi yọ kúrò, kán wá máa pè mí ní Mósè kọ́ rárá. Orúkọ Olúwa kó mi yọ tí mò ń jẹ́, á dá mi mọ̀ nípa orúkọ yìí lọ́run gan, kì í ṣe láyé yìí nìkan, by that name. So ìjẹ́ ẹni tí mo jẹ́, wípé mo mọ ẹni tí mo jẹ́ yìí, òun ni yóò ràn mí lọ́wọ́ láti gbé ìgbé ayé èyí tọ́lọ́run fẹ́ kí n gbé. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀, I have been in a place in before tó ṣe wípé òyìnbó dẹ̀ dé. Ìdí tí mo wà lára àwọn tó ṣe wípé mo advocate fún Africa kan mọ ẹni tán jẹ́, and the guy stood up for a white man, and I look him like this wípé ò mẹ́ni tó jẹ́. He stood up. It's not a sign of respect lọ́dọ̀ kì í n tó ṣe yẹn àpọ́n.
Belittle ara rẹ̀ ni.
Ó Belittle ara rẹ̀. Ọ̀tọ̀ ní àpọ́nlé wípé mo pọ́n àgbàlagbà lé bọ̀, wá wò wípé àwọn eléyìí wọn, they are special people. Ó wá dìde, ìwọ́sẹ̀ wá ń wà róró bí ẹni tó jò ń pa. No, àwọn mẹ́ta ni wọ́n dé bá wa níbi tá a wà ń jọ yẹn. I sat down níbi tí mo wà, mí dìde o, because they were my mate. A dẹ̀ ní meeting tí gbogbo wa fẹ́ jọ ṣe ni, so why we now stand stood up for them? Àwọn náà gbọ́dọ̀ lọ wága tí wọ́n fi jòkó ni. So wọ́n dẹ̀ dé, wọ́n dẹ̀ jọ jòkó, a dẹ̀ jọ discuss, and at the end of the day, everybody bá tiẹ̀ lọ. So ìgbà tó lọ tán, mo sọ fárákùnrin yẹn wípé ṣé respect lọ sẹ́ǹsì ni àbọ̀ belittle ara rẹ̀? Because I can see the fear nínú rẹ̀ bọ́n ti ṣe yọjú tí wọ́n ti ń bọ̀. Even I challenge them pé, why did you keep us waiting here for so long? So ọ̀pọ̀ wa ò mọ ẹni tí a jẹ́. Ìdí ni tó jó dàbí ìgbà wípé stylishly à ń sọ àṣà wa nù, à ń sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nù tí kò sì yẹ kó rí bẹ́ẹ̀, bí orúkọ, ìhùwàsí, Ìpínlẹ̀ àṣà Yorùbá, ó portray wípé kéèyàn ó ní respect. Kódà ní àṣà Yorùbá, ẹ̀yìn náwó ságbàlagbà, wọ́n máa ń dọ̀bálẹ̀ Àbí kó kúnlẹ̀ gẹ́gẹ́ bí obìnrin ni.
dọ̀bálẹ̀.
Tí Bíbélì náà sì sọ fún wa wípé bọ̀wọ̀ fún bàbá òun ìyá rẹ kí ọjọ́ rẹ kó lè pẹ́ ní orí ilẹ̀ tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ. Ẹ ó rí wípé ó sòjọra wọn, ṣùgbọ́n ṣe ní láàánú wípé àmẹ́ni tá a jẹ́ ní ilẹ̀ adúláwọ̀. Ìdí ni tó jó dàbí ìgbà wípé a gbé wọn lékè ara wa. Ẹ sábàwo ni ò bá ti dùn tó kó ṣe wípé language wa tá a fi ń kọ́ àwọn ọmọ wa níléèwé ó ní èdè Yorùbá. Àwa lọ mú èdè àwọn tó colonize wa, òun la wá bẹ̀rẹ̀ sí ń lò, and at the end of the day, wọ́n recognize àwọn ọmọ wa.
Bẹ́ẹ̀ni. Ó dà tẹ́rí ní ìparí, orúkọ tí à ń sọ̀rọ̀ báyìí náà, bí kán tó kí n tó gba Jésù, mò ń jẹ́ Ọ̀yádínà Ìfagbémiró. Bí n bá gba Jésù tán, ṣé dandan ni kí n ṣe àtúntò sórúkọ mi dípò Ìfagbémiró kí n wá lo Olúwagbémiró? Ṣé dandan ni?
Mo fẹ́ dáhùn rẹ̀ báyìí wípé tí ẹ bá ní ìrúsókè ẹ̀mí mímọ́, tẹ bá ní ìrúsókè ẹ̀mí mímọ́, nítòótọ́ Jésù pààrọ̀ orúkọ àwọn èèyàn nínú Bíbélì. Ẹ́n? A rí bí Ọlọ́run ti pààrọ̀ orúkọ àwọn èèyàn nínú Bíbélì. Ìwọ ò ní jẹ́ Jacob mọ́, a máa pè ọ́ ní Israeli. Saul to Paul, eh? Cephas to Peter, things like that. A rí tó pọ̀ nínú Bíbélì. But Abram to Abraham. Now, tí ẹ bá ní ìrúsókè ẹ̀mí mímọ́ wípé mọ́ jẹ́ ń jẹ́ Ifá gbè mí mọ́, Ifá dùn mí nínú mọ́, Ifá fẹ́ mi, Ifá dùn ṣe léyìí, Ọ̀rúnmìlà ṣe kinní kan, tẹ́ ẹ bá ní ìrúsókè ẹ̀mí mímọ́, all well and good. This is a decision on your own. But tẹ́ ẹ bá change ẹ̀, ìyẹn ò túmọ̀ sí wípé ọ̀run ò dá yín mọ̀ gẹ́gẹ́ bí ọmọ, nítorí wípé ìjọ tẹ́ fàyè yín fún Jésù, ẹ̀mí yín òun ló di àtúnbí. Orúkọ yẹn òun kọ́ ló matter mọ́.
Eléyìí tó túmọ̀ sí pé o lè jẹ́ Kìrìsìtẹ́nì
kó o sì tún máa jẹ́ Fágbèmí. O lè jẹ́ Kìrìsìtẹ́nì kó o sì tún máa jẹ́ Bẹ́ẹ̀ ni.
Abdulbasit.
At least a ní bàbá wa kan nínú Olúwa, one of our blessed memory ní Kwara yìí, Reverend Muhammed Ali, if you can still remember Muhammed Ali.
Ali.
Yes. So he's a reverend and he's a child of God, but bàbá yẹn ò change orúkọ rẹ̀. Ìyẹn ò dẹ̀ change ẹni tó jẹ́ nínú Ọlọ́run.
Tí tó o bá pààrọ̀ orúkọ rẹ gan, ìyẹn ni pé o ò ní ìdánilójú ara rẹ gan láti
Ìdí nìyẹn tó jẹ́ ń sọ wípé a gbọ́dọ̀ mọ ẹni tá a jẹ́.
Ẹni tí mò ń ṣe leléyìí.
Ẹni tí mo jẹ́ leléyìí.
Ìfágbèmí náà sọ mí. Mo ti forí ayé mi fún Jésù. Ìyẹn ò ní pé kí n má jẹ́ orúkọ. Ọ̀dà pọ̀ ká ní ẹjá gbà pé nígbà tí kó tó fayé rẹ fún Jésù, o ti lọ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, o ti lọ ilé ẹ̀kọ́ girama, o ti lọ ilé ẹ̀kọ́ ifásitì, tó yẹ pé Ọ̀yádínà Ìfágbèmí ló wà ní gbogbo Torí pé ó wá fàyè rẹ fún Jésù, ó wá lóò jẹ mọ́, ó wá ń jẹ́ kínní, ṣé alẹ́ pẹ̀lú ẹ̀ bẹ́ẹ̀ lálábòsí tó yọ padà lọ change gbogbo orúkọ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀?
gbogbo orí certificate ẹ. Ìdí nìyẹn tẹ́ fi rí wípé mo gbé dé pepele wípé personal dealings nìyẹn. Bí Ọlọ́run ti ń bá kálukú rìn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So ìgbà mìíràn, ó lè ṣe wípé ẹ̀mí Ọlọ́run ló rúrú ẹni yẹn sókè wípé ó yá, lọ pààrọ̀ orúkọ rẹ̀. Ìgbà mìíràn, Ọlọ́run dẹ̀ lè mọ̀ ní nǹkan ṣe, kó ṣe wípé kàn wu ẹlòmíì pé, "I want to change my name," ó dẹ̀ lè change ẹ̀. But tí ò bá change ẹ̀, kò change nǹkan tó jẹ́, nítorí wípé ìjọ́ tó fayé ẹ̀ fún Jésù, dúdú rẹ̀ ò di pupa.
Dúdú rẹ̀ ò di
Dúdú rẹ̀ ò di pupa, bẹ́ẹ̀ ni pupa rẹ̀ ò di dúdú ní wíwò rẹ̀. So it doesn't matter. Ohun tó yí padà ń jọ yẹn, òun ni ìgbé ayé ẹni tí ó jẹ́ rí. Ìdí nìyẹn tí Bíbélì fi sọ fún wa wípé ẹni tó ń jalè, kó má ṣe jalè mọ́. So meaning that wípé ó ti gbé ọkùnrin tuntun ní wọ̀. Ìgbà tí Paul ń sọ fún wa wípé a ti kàn mí mọ́ àgbélébù pẹ̀lú Kristi, ṣé wọ́n kan Paul mọ́ àgbélébù ni? Bọ́ ohun tó ń sọ ni wípé ògbólógbò ẹni tí mo jẹ́ nígbà yẹn rí, òun la kàn mọ́ àgbélébù pẹ̀lú Kristi. Ṣùgbọ́n pé Paul tẹ́ ń wò ń sìn, ó ti di Paul titun. The same way náà ni Kómiyọ táwọn ènìyàn ń wò nísìn, ó ti di Kómiyọ titun.
Eléyìí tí à ń sọ fún òun ni pé ẹ̀ ń sọ fáwọn èèyàn pé kò ní í ṣe pẹ̀lú orúkọ.
Kò ní ṣe.
Kò ní í ṣe pẹ̀lú irú ẹ̀yà tó jẹ́. Bọ́ ọ bá ti fayé rẹ fún Jésù, O ti di ẹ̀dá tuntun, a sì tún recognize ẹ pẹ̀lú bó o ṣe wà pẹ̀lú orúkọ rẹ náà.
Pẹ̀lú Orúkọ rẹ, kódà lè mọ jẹ́ Àìsá, tọ́run ó sì dá ọmọ gẹ́gẹ́ bí Àìsá lọ́run.
Torí irú tẹ́ ẹ sọ tẹ́ ẹ parọ́, mo mọ àwọn ilé ìjọsìn kan, àwọn èèyàn gan sì wà tó jẹ́ pé wọ́n yọ Ifá àbí kí wọ́n wà máa jẹ́ Olú, wọn nílò Olúwa gan, láì mọ̀ pé Olú nǹkan tó padà sí orúkọ àwọn ìdílé Ọlọ́bàtálá náà máa ń jẹ́ Olú.
Ẹ jẹ́ kí n ṣe àpẹẹrẹ kan bóyá bíi láti dáni dúró. Ní ìdílé wa, Ọya ni wọ́n ń bọ. So Ọya níran ni àwọn bàbá wa ń jẹ́, àwọn forefathers wa. I think it is my great grandfather, bàbá tó di grandfather mi, bàbá tó bí daddy mi, òun ló change orúkọ yẹn kúrò ní Ọya níran, àwọn náà wá sọ di Oyè níran. Now, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀, but ẹ jẹ́ kí n sọ eléyìí báyìí wípé ǹjẹ́ ẹ mọ̀ wípé ńgbà tí mo sì ń jẹ́ Oyè níran, ohun tó ń ṣẹlẹ̀ sí wọn by that relationship tí wọ́n ní pẹ̀lú Ọya, mò ń rí symptoms yẹn. So mo sì ti ń jẹ́ Oyè níran, but àjọṣepọ̀ yẹn.
Ọya sì recognize yín gẹ́gẹ́ bí ọmọ òun.
Ẹ ṣeun sà, but mo wá nílò láti mọ ẹni tí mo jẹ́ nínú Kristi Jésù kó tó di wípé ìdojúkọ yẹn ó pínyà láàrin wa. Sálàyé mi yé wa? So meaning that wípé tí n bá sì ń jẹ́ Ọ̀yá níran, tí n bá wá mọ ẹni tí mo jẹ́ nínú Kristi Jésù, ìpínyà ó sì wà láàárín àjọṣepọ̀ táwọn bàbá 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 wa ti ní pẹ̀lú Ọya àti èmi nísinsìnyí. But wọ́n change orúkọ ni, wọ́n change ohun tó ń ṣẹlẹ̀ gangan ní ìpìlẹ̀. Ìdí nìyẹn tó fi ṣe wípé kódà títí dìsí, mo máa ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a jọ ń jí orúkọ yẹn wípé tó o bá máa àṣírí tó ń bẹ nídìí orúkọ yìí, àwọn nǹkan kan báyìí ó sì mọ ṣẹlẹ̀ sí ọ, but ọ gbọ́dọ̀ wá mẹni tó jẹ́ nínú Kristi Jésù kí nǹkan báyìí tó lè stop, kó tó mọ̀ ṣẹlẹ̀ sí ọ mọ́. So ìdí nìyẹn tó jẹ́ sọ wípé orúkọ ò matter, it is not about name. Ṣe bó rí wípé wọ́n ń pè mí Moses, kí ló tí ò ṣe fi mí lẹ̀?
Orí pẹ́ ń jẹ́ Mósè.
Ṣe bó rí wípé mò ń jẹ́ Moses, kí ló tí ò ṣe fi mí lẹ̀?
Kíkẹ́ Mósè rèé, orúkọ.
Orúkọ ọ̀rọ̀ Bíbélì ni.
Bíbélì ni.
Kí ló tí ò ṣe wá fi mí lẹ̀?
Àmọ́ rí pé ìkíní ìkíní.
Ṣùgbọ́n sì rí wípé a sì ní àjọṣepọ̀, májẹ̀mú kan sì wà, bọ̀ mo gbọ́dọ̀, mo wá nílò láti lo májẹ̀mú tó ju májẹ̀mú tiẹ̀ lọ láti fi pa á lẹ́nu mọ́ wípé rárá, láti ìsinsìnyí lọ gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí ayé mi mọ́.
Ọjà, relationship wà.
Ìgbà náà ló tó dákẹ́ jẹ́.
Ah tọ́, ẹ̀yin aráalé, ibi báyìí ni a ti máa ṣe ẹnu ní dédé síbí. Mo rè bí ẹ̀yin náà ẹ gbádùn wa látàárọ̀ tí a ti ń tàkùrọ̀sọ. Ẹ àlejò wa, lẹ́ẹ̀kan sí i, ẹ bá wa sọ ọ̀rọ̀ ìkásẹ̀, kẹ́ sì bá wa gba àwọn èèyàn wa níyànjú gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì àti gẹ́gẹ́ bí Yorùbá, ìdí tí wọ́n fi gbọ́dọ̀ gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ, kẹ́ sì bá wa dárúkọ yín.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń wò wá ní ilé lóko lójú ọ̀nà. Mo sì dúpẹ́ fún orí ọ̀fẹ́ tí atọ́kùn wa fi fún mi láti wà níbí lónìí. Gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, mo fẹ́ràn láti máa kọ́ àwọn ènìyàn ní ọ̀rọ̀ Ọlọ́run ní èdè Yorùbá dáradára. Kódà mo ní ìdánilójú nípa rẹ̀ ju ti èdè èbó lọ because mo fẹ́ràn rẹ̀ dáadáa. Even I can boldly say that gbogbo Bíbélì mi pátápátá, most of it English and Yorùbá òun ni wọ́n jẹ́. So mo rọ gbogbo àwa tí a jẹ́ ọmọ Ọlọ́run àti àwa tí a ní àǹfààní láti mọ gbọ́ wa wípé ẹ jẹ́ kí a ṣe ìwádìí ọ̀pọ̀ nǹkan tí àwọn bàbá wa gbé lọ́wọ́ gẹ́gẹ́ bí ìṣe wọn, kí a sì wá mọ wò ó pẹ̀lú ọ̀rọ̀ Bíbélì. Nígbà tí a bá ń wò ó pẹ̀lú ọ̀rọ̀ Bíbélì, a ó mọ rí èyí tí ó wúlò fún wa nínú àṣà wọn yẹn tí a ní sọ gbogbo ẹ̀ nù. A dẹ̀ mọ rí èyí tí Bíbélì mú là kalẹ̀ fún wa gẹ́gẹ́ bí ìgbé ayé Kristi tó ní ìbámu pẹ̀lú àṣà tí àwọn bàbá wa kó jọpọ̀ fún wa. So mo rọ gbogbo wa wípé ẹ kàn má jẹ́ kí a jẹ́ olùgbọ́ tí kìí ṣèwádìí ohun dáradára. Ẹ jẹ́ kí a jẹ́ àwọn tí yóò máa ṣe ìwádìí ìjìnlẹ̀ lórí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. So yóò máa ràn wá lọ́wọ́ gẹ́gẹ́ bí a ti ṣe sọ, àṣà Hébérù òun ni ọ̀pọ̀ wa kó lọ́wọ́ lónìí tí a dẹ̀ sí ní ilẹ̀ Hébérù. Ìyẹn ò túmọ̀ sí wípé a lè jẹ́ Kìrìsìtẹ́nì ní ilẹ̀ Yorùbá tí a sì ní àjọṣepọ̀ tó dán mọ́rán pẹ̀lú Ọlọ́run wa. Àdúrà mi sì ni wípé orí ọ̀fẹ́ tèmi àti yín ó fi lè yọ̀ǹda ara wa fún ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run láti mọ ohun tí Ọlọ́run pèsè kalẹ̀ fún wa.
Àti ohun tí àti orí ọ̀fẹ́ láti lè ṣèwádìí ohun gbogbo tí àwọn bàbá wa náà là kalẹ̀ fún wa, ká sì mọ gbé yẹ̀wò síra wọn tí a fi nípa àṣà wa run gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run gbé lé atọ́kùn wa lọ́wọ́. Orí ọ̀fẹ́ yìí ni àdúrà tí mo gbà wípé yóò bà lé gbogbo wa lórí. Mo sì gbà ládùúrà wípé ìmọ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yóò mọ mọ́lẹ̀ sí ọkàn wa ní ojoojúmọ́, yóò mọ mọ́lẹ̀ sí ìrìn àjò wa ní ojoojúmọ́, èyí tí yóò ṣokùnfà tí a fi mọ gbé ìgbé ayé Kristi lárugẹ nípa ẹ̀sìn àti nípa ìgbé ayé àṣà ilẹ̀ Yorùbá wa. So mo gbà ládùúrà wípé àtèmi àti yín àníkùnà ní ìjọba ọ̀run. Jésù Olúwa wa, àmín.
Tọ́ títí dìgbà míì tí a tún máa pàdé lórí ètò Èjìrẹ́ Akọ́mọlédè, òun lorúkọ mi. Ẹ má gbàgbé láti bá wa subscribe sí YouTube channel wa, kí ẹ sì follow wa lórí gbogbo ẹ̀rọ ayélujára. Tèmi ti yín tòótọ́, Oyèwọlé Kẹ́hìndé. Ó dìgbà kan náà.